Ìbàdàn kò sí bí wọ́n sọ pé wọ́n sọ pé o jẹ́ kí wọ́n mọ bó ṣe ń lọ
Lẹ́yìn wọn jáde, wọ́n fún wa lówó tí a
Gbogbo ìtọ́jú ẹ sọ yẹn, wọ́n download ẹ̀sìn wọn lẹ́nu ní kò ṣe tí wọn. Alónìí.
Bàbá àgbàlagbà àbúrò bá sì rè gùn. Àwọn olóyè ọ̀nà kan tó wọ́n tún. Ọlọ́run bàbá àgbàlagbà ó ti ń ná mi.
Ọdún
Àwọn méjì lè máa àwọn méjì lè pè náà wáìtọ́ pọ̀ báyìí náà.
Ẹ wò bá ṣe máa ń fara wọn wá nìyẹn, ó máa ń sú mi. Ẹ méjì mo fi síbí, ó yẹ mí náà lẹ́bàá tún ṣe pọ̀, wọ́n ṣe pọ̀ mí sè.
Ẹ wò ṣíàmà, àdúgbò tàwa làwa wà o, àwa la dẹ̀ máa gbowó, àwọn kò lè wá láti tàkẹ́ fún wọn lówó, kò jọ rárá Ọlọ́run lẹ́yìn kẹ́ fún wa lówó, ẹ bá fún wa lówó sàárà ni bó ṣe wà yẹn.
Kí ló máa ṣe Màlíkì náà? Báwo ló ṣe máa ṣe báyìí náà? Ọmọ yẹn, ọmọ ìmáàmù ni ìmáàmù yìí o, tó dẹ̀ máa ṣe, kí ló máa ń ṣe náà?
Èmi ò pariwo, class la wà o, ó ti yé yín sìn. Kò sí kan tó kémi pẹ̀lú mọ̀líkì, kò ṣe mọ̀líkì o. Èmi ò mọ̀ yálà yẹ anybody rí o. Èèyàn kan lè máa wá láti Ìdúmọ̀tà, wàá bá máa gbó lọ́wọ́ tèmi láyége o. Ayége wà, èmi ò ṣe bọ̀ lọ, ó ti yé yín. Èmi ní kẹ́ kọ́ fún ẹ̀dẹ̀ kọ́ rẹ̀ fún mi sìn sìn kí dẹ̀ tẹ̀sù sí anybody yín lọ́rùn. Tẹ́lẹ̀ ti kọ́ rẹ̀ fún mi, màá kú, màá dẹ̀ pa anybody, ó yé yín.
Ẹ má bínú, Londona, ó yẹ kẹ́ bínú sí wa ṣe get. Ẹ máa rí pé àwọn ariwo tẹ̀ ń gbọ́ yẹ gbọ́rọ̀ ẹ̀rí ní London lọ́hùn. Ṣe rí ṣe láwọn guys tó ń pariwo yìí, Chinese phone ni wọ́n. Ẹ̀wọ̀n Chinese phone máa ń pariwo gan. Àwa ò kí ń ṣe Chinese phone rárá. Àdẹ ẹ̀rẹ́ àtẹ̀ ń wò yìí ládùúgbò wa, àwa la corporate jù. Every morning báyìí àwọn àti iṣẹ́ wa lọ, ìrọ̀lẹ́ báyìí la máa ń dé. Ṣẹ̀dá àwọn tout àdúgbò wa, àwọn lẹ̀ fojú kàn yìí. Ẹ wá mọ tó fọ́nì jù bóyá ìwà yẹn, ẹ̀rí tó gbé Màlíkì kan ọmọ imam Lọ́dọ́nà kò yé yín sìn. Ẹ̀rẹ̀ máa tún gbòwe Yorùbá kan yín ò lè mọ̀ ọ́n pa ẹ̀ tó dẹ̀ máa ti gbòwe tipẹ́. Wọ́n ní kò sí bá wọn ṣe so ebòlò tí ò ní rùn pẹ̀. Kò dẹ̀ bọ́yìí máa bọ́ ọmọ kan ládùúgbò tó wọ́n máa lé máa wà láàrin wọn o. Ṣẹ̀dá àwọn máa lè àárín wọn yẹn òun àwọn ilé àwọn ọmọ kan rè. Ẹ̀ tó ń sọ pé ọmọ Aláàjì kan, ọmọ máàmù kan, pé Màlíkì kan, irọ́ ni o. Bàbá ẹ̀ náà lórí burúkú ni ó sọ lórí ni o. Bàbá tó ń pè ní aago 4 láago 2 ẹ ti pọ́n fi sán lórí. Òye ṣẹ̀dá àtẹ̀wá ń wò yìí sìn, àwa jẹ́ tùgùn ládùúgbò tiwa. Àwọn area boys àdúgbò wa lélẹ̀.
Táùtù ni wọ́n.
Tílé bá ń jó ọ̀hún lè máa bá ń bẹ̀. Bọ̀ṣẹ́ bí lè ti ń ṣe wà ó sì kí ọ̀pá.
Tábà ní ká máa gbọ́rọ̀ wọn máa pẹ́ o, ẹ̀sẹ̀ tù wọn kan máa lọ.
Kò sówó lára mi bí ṣe wà yìí náà, àwọn ẹ̀gbọ́n wà lọ́wọ́ mi, owó tó wà lọ́wọ́ mi ò pọ̀ náà.
Gbogbo tó bá wọ̀ ẹ fún wọn, ẹ fún wọn torí ẹ̀ mọ̀.
Mo ní enough.
Ẹ mọ tẹ́ lè ṣe fáwa ẹ̀yin ẹ sáà ẹ jẹ́ kí n já wọn tán. Ẹ kàn fáwa lówó káwọ ọmọ bá ti a lọ. Ẹ fà wọ́n lẹ̀, jẹ́ kí wọ́n mọ̀ sí i.
Ẹ wá, ẹ wá, ẹ wá, kò jọ rárá o. Ẹ má fún ọ lówó yẹn, ẹ bá fún ọ lówó yẹn sàárà ni o. Lẹ́yìn kẹ́ kówó fáwa.
Ẹ máa kó fún wọn.
Ibẹ̀ máa kówó fún
Ẹ wá, ẹ wá, èwo ni gbogbo wèrè?
Ṣé káwa lọ jàre?
Wá, èwo ni wèrè?
Àwọn lè jọ sí ẹ ẹ dúró, ẹ dúró, Ẹ wá, ẹ farabalẹ̀.
Ọmọ àná ní farabalẹ̀.
Ẹ bá lọ dà wá, ó máa burú gan.
Ó máa lọ sáré ẹ̀ ní jẹ́
Ẹ rí nǹkan tó bá ti rò tó bá ti rún ọbẹ̀ ẹja ni ọbẹ̀ ẹran lé.
Ìwà ìpáǹle kò dáa rárá. Ìwà ìpáǹle kò dáa rárá. Ìwà ìpáǹle kò tọ́ sọ́mọ gidi. Ìwà ìpáǹle kò tọ́ sọ́mọ gidi. Ọmọ má pa mí, má para ẹ̀. Ọmọ má pa mí, má para ẹ̀. Ọmọ má pa mí, àdìpara ẹ̀. Ìwà ìpáǹle kò dáa rárá. Kábíní kàtúrà ẹni bí ṣóhun níyì ọmọlúwàbí ó bá dákun gbọ́ mi. Ọmọ tí kò lẹ́bi lára ṣe bó ṣoríire. Bàbá rẹ̀ nìkan ni ṣe bóyá ẹ̀ka gbẹ̀kọ́ ni lórí ìwúlò ọjọ́ ọ̀la ni fún tèmi tìrẹ. Ọmọ má pa mí, bó bá di para ẹ̀. Ẹ̀tẹ́ ti wọ̀ o, àbùkù wọ̀ ọ́, ó bá dákun gbọ́ mi. Ìwà ìpáǹle kò dáa rárá o. Ìwà ìpáǹle kò dáa rárá. Ìwà ìpáǹle kò dáa rárá. Ìwà ìpáǹle kò tọ́ sọ́mọ gidi. Ìwà ìpáǹle kò tọ́ sọ́mọ gidi. Ọmọ má pa mí, má para ẹ̀. Ọmọ má pa mí, má para ẹ̀. Ọmọ má pa mí, àdìpara ẹ̀. Ìwà ìpáǹle kò dáa rárá. Bàbá rẹ̀ nìkan ni ṣe bóyá ẹ̀ka gbẹ̀kọ́ ni lórí ìwúlò ọjọ́ ọ̀la ni fún tèmi tìrẹ.
Dá mi lóhùn.
Mo gbọ́ yín, Aláàjì.
Mo ní ṣó gbà pé mi ni mo bí ẹ? Nínú gbogbo àwọn ìwà kàtìkàtì tó ń wù yìí, Wo, èmi ni mo bí ẹni lè rí ìgbẹ́ ńlẹ̀ kí ni kò máa wọ̀ lọ. Gbogbo ohun tí mò ń sọ fún ẹ yìí fún àǹfààní tiẹ̀ lọ́jọ́ iwájú ni. Ṣé o fẹ́ sọ mí di abímọ má fọkànbalẹ̀ ni? O fẹ́ sọ mí di abímọ má fojú lé oorun ni? Gbogbo ibi tí wọ́n ti ń rí ẹ yẹn, wọn kò dá kán máa rọ́mọlúàbí ń bẹ̀, kò dá kán máa rí ọmọ tó ti léere kankan wá ń bẹ̀. Why? Kí ló dé tó fẹ́ gbọ́rọ̀ sí mi lẹ́nu?
Ẹ wò, ẹ wò, ẹ wò, Aláàjì, inú mi ti ẹ̀dùn bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, torí mi gan fúnra mi mò ń bínú, mo kàn ń mú mọ́ra látọjọ́ yìí. Ẹ wò, bẹ́ẹ̀ ṣe ń wò mí nígboro, wọ́n máa ń rí mi nírì ọmọ olówó, mi ò kí ń rówó náà. Ẹ tí n bá béèrè owó, ẹ kì í fún mi lówó.
Mi ò kí ń fún ẹ lówó tó bá béèrè ni.
Aláàjì, kò ń ṣe bí 5,000, 10,000 tẹ́ máa ń fún mi yẹn. Táwọn ọ̀rẹ́ mi bá ń náwó nígboro, ojú máa ń tì mí gan, torí wọ́n máa ń rí mi nírì ọmọ olówó.
Malik, Malik, sori charity begins at home wọ́n máa ń sọ. Ilé báyìí la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Má wo àwọn ọmọ tó ń náwó burúkú burúkú ń ta ẹ̀, má wò wọ́n. Ìpìlẹ̀ tí wọ́n yàtọ̀ sí ìpìlẹ̀ tiẹ̀. Ilé mùsùlùmí ní bíbá yìí. Owó tí mò ń fún ẹ pàápàá ó ti ń pọ̀ ju ọjọ́ orí ẹ lọ. Sórí àtẹ́lẹwọ́ ẹ ní kì í tọ́ni jẹ o. Ṣó ti yẹ ẹ́ sìn yìí? Àtẹ́lẹwọ́ ni ń tọ́ni jẹ, tó bá tẹpá mọ́ṣẹ́, ìwọ náà lo àsìkò tó lè fi ṣiṣẹ́ dáadáa lélẹ̀ yìí. Má wo tiwọn rárá.
Aláàjì, ẹ má fojú bẹ́ẹ̀ yẹn wò, ojú tó fi ń wò mí nígboro kò rí bẹ́ẹ̀ rárá. Tẹ bá fẹ́ kí n change, ẹ̀yin gan tẹ bá ti change pẹ̀lú mi máa change, but tẹ bá change pẹ̀lú mi mo lè change. Ẹ nǹkan tí mo need.
Malik! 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 Irú wákàtíkàtí wo lọmọdé yìí ń wò torí Ọlọ́run? Àfàìmọ̀ kí ọmọdé yìí má fi gbogbo wa tó ń wù yìí kó fi ṣeré ń jàǹbá ńjọ́ kan o. Gbogbo bó ṣe ń ṣe ìyá lẹ́yìn, èmi ò ní dákẹ́ àdúrà ṣá.
Oh God.
Bẹ́ẹ̀ ọ̀nìyàn níbẹ̀. Kí aláṣẹ bẹ́ẹ̀ o. Ògo mo ti ń try nọ́bẹ̀ látàárọ̀ kò lọ.
Hello màmí, kí ló ń ṣẹlẹ̀? Ṣé ẹ̀ ń béèrè yàn ni àbẹ́ ń lọ bì kan?
Àmì béèrè ọ̀nìyàn ni. Aṣọ́lẹ̀ ọmọ Èkó ni ààrẹ o, ṣùgbọ́n àwa nìyàn wá béèrè, àmì béèrè ọ̀nìyàn ni.
Ẹ níbo lẹ ń lọ gangan?
Ejò à ń béèrè yàn ládùúgbò bíbá yìí ni hòtẹ́ẹ̀ kan là ń lọ.
Kò síbi táwọn ọmọ ládùúgbò yìí, tẹ̀ wọlé ń béèrè.
Sàfánà Sàfánà Sàfánà.
Savannah Hotel. Kò síbi táwọn ọmọ ládùúgbò yìí, tẹ bá ń gbọ́ Malik ọmọ onímàmá. Kò síbi táwọn ọmọ. Ẹ ṣé ọkùnrin lẹ fẹ́ lọ bá ń bẹ̀ ni àbóbìnrin?
Ọ̀gbẹ́ni gbàgbé yẹn, kí ló kàn ẹ́ pẹ̀lẹ́ ta fẹ́ lọ bá? Kí ló kàn ẹ́ pẹ̀lú yẹn? Tó bá fẹ́ júwe fún wa kó júwe fún wa, tó bá yẹ júwe fún wa kó má júwe fún wa. Àbí kí ló máa ń ṣe èèyàn máa sàn yìí gan-an?
Wá ìtumọ̀ gbogbo yẹn, àkíní ìpọ̀ ò lè dájẹ́, jẹ́ ká jọ máa lọ àbí báwo? Kílọ̀bù lẹ́yìn ń jà fún torí Arsenal la wà.
Àsìkẹ́ǹsì bákàtí Chelsea là wà. Bẹ́ẹ̀ni. Ó dúró re. Ọ̀rẹ́ mi. Yóò mọ̀ bí.
Bákà àti Chelsea, wàhálà club tó fi tẹ̀ ló ṣe yẹn. Màámi, ẹ̀yin kọ́ club lẹ́yìn jà fún?
Kí orúkọ klọ́ọ̀bù mi nìyẹn? Manchester. Man City.
Man City.
Man City.
Ọ̀rẹ́ mi kan wà, Mẹ́rù lórúkọ ẹ̀. Ìgbà tó ti kúrò ní Arsenal tó lọ join Man U, ìgbà yẹn làwọn Man City nà pamọ́ lé. Kò í sí ńláńlá lélẹ̀ láti January ọmọ fílẹ̀ máa mi bọ̀.
Ọ̀dà ó ti wí ìwọ ló fẹ́ gbé súnmọ́. Ó kí wọ́n kó súnmọ́. Kẹ́mi bọ́ sí left kí wọ́n bọ́ sí right. Ìwọ náà jẹ́ kó rí rẹ̀ lọ́lé, ó dá ìjà lọ. Ìjà lọ.
Inú ìpọ̀.
Ó lè dájẹ́ tán o.
Ó lè dájẹ́. Nǹkan tó wà láyà yìí.
Ó lè dájẹ́.
Owó lẹ́jà ni ló mú kí bẹ́ẹ̀ 500 500. Ó dájú àgbélé 500 500.
500.
Ṣé owó ṣì wà lọ́wọ́ ẹ ṣá?
Ah, ewu wà mẹ́.
Ọ̀gbẹ́ni mo wá
Maliki! Malik! La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Kí ni tó ṣe yín?
À ń play ní Malik ó wá lóun fẹ́ play. Mo lóun lè play, ó lóun lè play pé iṣẹ́ táwọn fi ń jẹun lé àwọn nìyẹn. Ní wèrè iná ó wá fẹ́ máa tákù mi. Ọlọ́run yóò tán pé Malik. Ayé gbogbo máa bàjẹ́ pọ̀ ni.
Ẹ sà, torí pé kò jẹ́ bóyá pàgọ́ mọ́lẹ̀ nìyẹn kó máa gúnyàn mi báyìí. Ẹgbẹ́ lèmi ó ṣá láti gbà lọ́yẹ̀ kó má fi gúnyàn mi báyìí kó di pẹ́ dé.
Tí n bá gbọ́ ẹ yé dáadáa, n tẹ́ ẹ ṣe ni pé ẹ̀ ń ta tẹ́tẹ́.
Ẹ sà, kò ta tẹ́tẹ́, ó play ni sà.
Ó rò pé mi ò gbọ́ ẹ yé dáadáa ni. Ẹ ẹ̀dẹ̀ ta tẹ́tẹ́, ẹ̀ ń play game, òun náà fi ń jẹun play wọn, ó wá lóun fẹ́ gbowó. You must be very stupid. Ẹ lóbi ni gbogbo yín. Malik, àwọn tí wọ́n ń bá tó pọ̀ rèé, tẹ́tẹ́ ló wá ń ta, ó fẹ́ bà mí lórúkọ jẹ́, àbí? Ó yá, inú mọ́tò. Káwọn nǹkan wọ́n kọ́ wọnú mọ́tò lọ. Ẹ wá ní gbogbo yín. Ẹ̀yin ń ta tẹ́tẹ́ at this age, níbo lẹ fẹ́ bá life ara yín dé? Ṣé ẹ rò pé ọmọlúwàbí náà ń bá ń di tẹ́tẹ́ ni? Ẹ mọ bọ́ ṣe ń pè ní tẹ́tẹ́ ọmọ atẹ́nibọ́ṣọ. Ẹ mọ̀ túmọ̀ ẹ̀, tẹ́ bá fowó ta títí tó bá tán, ẹ tún bọ́ṣọ yín, ẹ fi ta, ẹ wá ní òdélé, ẹ tẹ́ àbẹ́ tẹ́, ẹ kóra yín lọ jàre. Àti mọ́ńkì dúdú àti mọ́ńkì pupa ń kóra wọn pọ̀, òrèlè mọ́ńkì.
Má jẹ́ kí n rí wọn bí o.
Ìwà ìpáǹle kò dáa rárá. Bàbá rẹ̀ nìkan ni ṣe bóyá ẹ̀ka gbẹ̀kọ́ ni torí ìwúlò ọjọ́ ọ̀la ni fún tèmi tìrẹ ọmọ má pa mí bó bá di para ẹ ẹ̀tẹ́ ti wọ̀ o àbùkù wọ̀ ọ́ ò bá dákun gbọ́ mi.
Mo dẹ̀ parking títí, fóònù ẹ̀ ring kò gbé, ló ń wọ́rí ìyá ẹ̀.
Ó yóò ti wà lábà kan bẹ́ẹ̀, ó ti ń jayé orí ẹ̀.
Sórí iṣẹ́ tó wọlé, mo ti ń léṣẹ́ yẹn tipẹ́tipẹ́ o.
Irọ́ ni.
Ó dà ń pè ní gangan máa bá sẹ́yìn.
Eléyìí tó jẹ́ bọ̀tá lélẹ́yìí.
Ẹ̀ nà. Ọmọ fi gbogbo yẹn lẹ̀.
Orí tó yẹ ń jó bí ẹni pé wà ní club house.
Ẹ̀ fi sí mi kò lè lóun mọ́rú àwa gan ládùúgbò.
Mo ti gbọ́.
Ẹ sísà, ẹ bẹ́ẹ̀ tẹ́ wá wá ni.
Rárá, mi ò bá wọn, ló ti jáde.
Èyà, sorry. Ẹ má bínú, mo fẹ́ rí ẹ o.
Ṣé kò sì ṣá?
Ẹ ṣé bí mo ń wọ ẹ, mo like ẹ gan, mo dẹ̀ kó ẹ jẹ, mo dẹ̀ fẹ́ kémi àti ẹ kájọ máa ṣe kíni.
Ẹ like mi?
Àwọn ọmọ fìyẹn lẹ̀ gbogbo ẹ̀ náà, ta ló ń jẹ kinní yìí náà?
Ẹ máa gbà mí kẹ́ ẹ, kí ni gbogbo orí burúkú yìí? Kí ni gbogbo pálapàla òṣì tẹ́ fẹ́ dánwò lára mi? Ṣé kìí ṣe pé ẹ mad àbí ẹ ní mental problem àbí ẹ wọ wèrè ni? Ọ̀rọ̀ yín ṣe iye mi ni ẹ tí gbà bẹ̀rẹ̀ yín láàárọ̀. Ẹ wo ìjọ tó lọ lọ́wọ́, gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń ṣe wèrè yín káàkiri àdúgbò, gbogbo ẹ̀ pátápátá ni máa ń rí. Ṣé lè mọ̀ pé mi ò ń dé sàkání yín torí pé jẹ́jẹ́ lọmọ ẹ̀kọ́ mi lọ? So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o.
Wà á fìyẹn lẹ̀ tí yé ẹ orí ẹ̀ yìí ló dá yé kúlẹ̀ sílẹ̀ kúlẹ̀ Ìwọ.
Kò ní dá fún yín.
Olówó kan lọ dùn mí pé àwọn pàdé mi ò sí ara ni wọ́n ti wọ gbóró lọ. Tó bá jẹ́ pé àwọn tèmi wà around ní tó gbórí wọlé, a máa ti bá bí jẹ́, everybody àti pàṣẹ pé ẹ ṣe bó ṣe wù í, but all the same, ẹ máa mọ́ra with time, ẹ máa mọ́ra.
Wàá mọ̀ yóò bá àgàn nílé digbí ni mẹ́mú tí mo lè mú gbogbo bíúrì gbẹ.
Èmi ká jọ yín lójú, àwa tó ń ṣe fàájì. Ok, ẹ máa ń jẹjọ.
Kọjá kìnìún máa jẹ.
Ẹ má wọrí, máa gbé jáde, máa gbé lọ síbi táyé wà. Orí ìbalẹ̀ kó má yí nǹkan, nítorí bá máa yí la mọ̀.
Bó o ti ṣe fàájì fún wa bí kí ló ti ṣe fún wa pé ṣe fàájì fún wa jẹ́kọ́ fún wa nǹkan sí i ká máa mú nǹkan tí ń kàn.
Ẹ̀ẹ́ kọ́ tún fún yín sí. Èmi ká jọ yín lójú, máa bá yín jẹ́, máa dójú tì yín. Ọlọ́run ṣé kọ́ fún yín ni. Ẹ bá Hello. Ayé ńlá. Ọmọ kí ló wá kù? Àwọn wo? Ikú dẹ̀ máa pàyà wọn níbo?
Àwọn ti fẹ́ gbọ́n wá, àwọn ti fẹ́.
Kí ló ṣe wọ́n? Ókè ọmọ kan tó ṣẹlẹ̀, ẹ̀yin pé káàdà jáde kẹ́ bá mi junction, ikú máa pa wọ́n ní bó ṣe wà.
Mẹ́mọ̀ ya alágbára la jòkó tì. Ó ní làjà. A máa mú gbígbẹ lẹ́yìn ni. Bẹ́ẹ̀ ni à ń mú gbẹ̀kẹ́ tó dé. Ọmọ nù. Ètò ẹ̀ jì ní. Ètò ẹ̀ jì lóòótọ́. Lọ fún wa lọ́tí sí.
Ẹ ti mú méjì méjì, ó ti di mẹ́rin sílẹ̀, ẹ sì fún mi lówó.
Ó ṣì lẹ́jàre ìwọ kí ó mọ nǹkan kọ̀ọ̀kan ṣẹlẹ̀ ẹ ọ ní bí ọ ní ọ̀nìyàn ọlọ́nìyàn kó jókòó síbẹ̀ èèyàn chairman ó mọ ìyẹn ní ẹjọ́ mi ṣe ni ìyẹn bàbá ìyẹn chairman kí ojú chairman lọ ìyẹn múdà kékeré múdà àgbà ó mọ̀ bí ó wà ní ọba ọbalẹ̀dẹ̀ lọ wá.
Ẹ gbọ́, ẹni sùn tani chairman Malik lẹ́pẹ̀ chairman. Kẹ́rí tẹ́lẹ̀ yóò obìnrin ẹ kì máa ń dá fàkẹ́ tó tẹ̀ lọ́kùnrin.
Àjọjọjọ má gbèyàwó àgbà ìwé ìṣẹ̀lẹ̀ kí ló dé gan.
Ẹ wo ẹ sì mọ̀ kankan star tó mu ó ti fẹ́ mi lówó ó dẹ̀ sì kan nìyẹn. Ẹ tètè ẹ wò, ẹ má tó pẹ́ o, ẹ fẹ́ mi lówó ọtí tẹ mu.
Ẹ èló ló powó ẹ?
Ẹ má tẹ o, 800 lówó mi o. Ẹ tètè dá mi lówó.
Òun náà mú 300 wá. 200 ló wà lọ́wọ́ mi. Ẹ èyí ni náà mi nì òun náà bá a gbà bẹ́ẹ̀ ẹ láì sọ ní burúkú. Àmọ́ orí ẹ̀ ń jọ mi ò ẹ àmọ́ ṣe báyìí.
Tí n bá yọ bàtà ẹ sí ń sìn yẹn, ó mi máa pé. Tí n bá bọ́ bàtà ń sìn, ó mi máa pé. Ìfẹ́ ìṣe àmàyà máa ń sìn.
Ẹ ohun àtẹlẹ ní pé mo fẹ́ la tọ̀. Ọ̀rẹ́ mi àmọ́ lọ tò fún mo fẹ́ la tọ̀. Wọ́n á má lọ fún 100 naira. Jọjọjọ rẹ mi.
Màá ní kó lù yín o.
Wọn ò lè lu wa.
Ẹ kò sí wàhálà yẹ salad.
So ìwọ lè rí mi kó sáàdì, ìwọ lè rí mi kó sáàdì. Ṣé bó ń bílí pé alágbára ni ẹ? Ó bílí pé àwọn kan wà lẹ́yìn ẹ. Èmi máa ní kan mo ní màmá, èmi máa ní.
Ṣé bí mo ṣàyè sí bẹ́ẹ̀ yìí mọ̀ra màá ní ṣé mo ṣe.
Wá efele dáhùn dáhùn yálà gbowó lẹ́yìn jọ. Dáhùn àti kẹ́yìn.
Bọ̀dá mi bí ìbàlẹ̀ wà mo ti wá yín délé. Ẹ wo Malik, ó tún ti mú mi lù lẹ́lẹ́kejì o.
Malik again? Kí ló máa ń ṣe bọ́ọ̀ Malik iná?
Ta ló ń jẹ́ Malik?
Malik ọmọ Alhaji Kamal ní Second Street ni o. Ó ti kọ́kọ́ lù ní first time tó sọ fún mi o. Ó ti lù o now second time ó ti lù ní tree.
But ẹjọ́ Malik yẹn ti pọ́n gbòòrò o. Bọ́ kí lórí ṣe sígbà tó wọ́n fẹjọ́ ẹ̀sùn lálákọ̀ọ́kọ́?
Mo ní kó filẹ̀ ni pé bóyá ó máa change.
Ìwọ ló fa o. Àkọ́kọ́ tó wà yẹn tó rí yẹn kàṣẹ̀ṣe ló jẹ́ kó tó ṣe tó fẹ́ ṣe yìí o. Bọ́ tó mọ nǹkan tó ṣẹlẹ̀ tá a bá ti dán léèní ló máa fi gbogbo ẹ̀ ló máa fi dópin. Màá jẹ́ kó mọ̀ bá ṣe jẹ́.
Bí a bá jẹ bẹ́ẹ̀.
Lẹ́kùn wo?
Àwa níjọ.
Ẹ̀yin wo?
Àwọn ọ̀rẹ́ Malik.
Kí ló dé? Adé yàrá yà ẹ̀ tí wọ́n sọ fún tẹ́lẹ̀ fẹ́ ń bọ̀ ni.
A ti sọ fún un kó sílẹ̀.
Mo lè sí.
Ó dá má bínú, akọ̀fẹ́ wá rí fún nǹkan kan ni.
Ẹ wá sọ tẹ́lẹ̀ fún mi, ẹ tẹ́lẹ̀ bẹ́ẹ̀ mi ara ẹ pàdé òfò. Olórí fún kúnyìn rẹ̀ sì rí lọ́gàá sí wo ni?
Kí ló ń ṣe owó wèrè wọlé jà?
Kí ló dé?
Kí ló ń ṣe? Malik nǹkan.
Kò sí Malik nlé, nọ́ọ̀sì ló wà lé àti láì.
Kí ló ń ṣe lé?
Ẹjọ́ wo ló ń bá lè ròyìn?
Níbo?
Jẹ́ ká lọ jàre.
Ọmọ bíi yàrá wọlé bó apárí kò bẹ́ẹ̀ sí èrè.
Kí ló dé? Kí ló dé? Fi wọ́n lẹ̀ yọ máa bọ̀. Nígbà tí mo ń pò kí ló dé, kí ló dé tó dàbí lóò tó ṣe kíni kọjá lọ síbi tó ń lọ jàre. Ẹ̀bẹ̀ kí ló dé tẹ̀yin náà fẹ́ wọlé onílé tẹ̀ ń bí èbí ẹni tí ò ní làákàyè? Ẹ kàn já wọlé onílé, inú onílé lẹ̀ ń bọ̀ náà.
Malik ọmọ yìí ni. Afẹ́ ni àfẹ́ ni òun ló di problem nígboro. Ó ti ń ṣe sáwọn ará àdúgbò tó jẹ́ tèmi mọ̀ tí mi ò sọ sí rárá. Ṣẹ́jọ́ nígbà yín ò kàn mí torí pé mi àti ẹjọ́ wà ń gbòòrò. Ẹ torí pé mo mọ̀ yín, òun mo ṣe ní kí n kọ́kọ́ wá fẹjú ẹ̀sùn yín. Àbúrò tèmi ò ṣe ní tán máa máa nà káàkiri. Tó bá fẹ́ fẹ́ yàwó wá lọ bá, tó bá gbà fún ẹ, tí ò bá dẹ̀ gbà fún ẹ, wàá tibẹ̀. Bẹ̀yẹ̀ wo ni kó máa nà kó sọ́ di bẹ̀m̀bẹ́. Ṣẹ́tígẹ̀sà dáadẹ́ ò lè jàbẹ́, ó nẹ́gbọ́n tó gbójúlé. Èmi ò dẹ̀ ń ṣe pé ṣẹ́rí, èmi mo gúùdù gan-an tí n bá gbà torí pé ẹjẹ́ èèyàn mímọ̀ ládùúgbò òun lèmi náà ṣe ní ah ok ẹja lọ sílé dáàdì Malik òun la ṣe ń bọ̀ nbí tí bá gbà sà ah mi lè sọ ohun tó lè ṣẹlẹ̀.
Ẹ wò dáàdì, nǹkan tó ṣẹlẹ̀ ni bọ̀dá mi ti ṣàlàyé yẹn. Malik ni o, Malik ọmọ yín, ó wá bá mi lóun fẹ́ fẹ́ mi.
Mo lè sọ pé mi ò lè fẹ́ toró ras, he's a hooligan, he's a tout, he's local. Mo dẹ̀ ní mi ò lè fẹ́. Bí Malik ṣe bẹ̀rẹ̀ sí máa mú mi lù ní o. The first time ó lù mí, mi ò ṣe kankan. The second time ó tún mú mi, ó tún lù mí. Anyway, tí Malik bá ti rí mi, ṣé wọ́n máa yọ ìgbà tì mí? Ṣé mo jẹ́ baby ni? Ah, ṣé mo jẹ́ baby ni? Mo fẹ́ fẹ́ ṣe wá dọ̀rùn àbí mo fẹ́ fẹ́ ṣe wá dọ̀gùn ni? Ẹ wo, the second time tó lù mí, mo ṣe lọ pè bùrá mi pé káwọn náà kọ́ wá dá sí èrè àfún.
Anyway, ẹ ṣe gan. Ọlọ́run àpọ́n ilé bẹ́ẹ̀ ṣe wá fẹjọ́ sùn yẹn. Tó bá ń wùn ẹ́ ló lè sọ sí Malik, kò ń ṣẹjọ́ tí ọmọ òsè ló ń kó kùmọ̀ lọ́ba yẹ àti bàbá ẹ̀ ń lé. Òun lọ́rọ̀ Malik. Gbogbo yín ṣàmọ̀ mi ládùúgbò, àbẹ́ mọ̀ mi ládùúgbò, but at the same time tí a bá ti ń bọ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ máa ṣe sùúrù ni. Kò sí nǹkan tó wrong ní kọkùnrin ó kẹnu sóbìnrin, tó bá àwọn obìnrin á gbà, tí ò bá dẹ́gbà kò yẹ kó fàjà. Òun ló mọ nǹkan tó ń ṣe lórí, ṣùgbọ́n ẹ má bínú, ẹ máa lọ. Alátiṣe mi á máa ti ṣe ààrẹ, tó bá tọ́ sí máa ṣe fún un. Ṣé ti gbọ́?
Daddy, ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run, bá ṣe wọlé lẹ́ẹ̀kan yẹn, gate man yẹn ló kọ̀sẹ̀.
Ẹ no, ẹ má sọ bẹ́ẹ̀ o. Ẹnu gate tó wà yẹn, ẹnu iṣẹ́ tiẹ̀ ló wà yẹn, ó láti protect ẹ.
Ẹ má bínú, ó já wa ni bẹ́ẹ̀ sì bá wa sọ̀rọ̀ táwa gbọ́ yìí. Tó bá já àwọn ẹlòmíì ni, wọ́n á ti gbẹ̀jẹ̀ lára ẹ̀ ń táwọn ìkọlà máa sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bá sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run.
Ó tiẹ̀ sọ̀rọ̀ bí ọmọlúwàbí, ṣùgbọ́n tẹ bá ti ń bọ̀ nílé yàn pé ń bọ̀ àfẹjọ́ sùn, ẹ má lẹ́ ń kóyàn lẹ́yìn àbẹ́ ń ṣe kínní. Ìlú yìí lófin, ṣe understand sin tẹ́yìn bá ti rúfin, òfin ẹ̀ wà.
Ẹ wò dáàdi, abẹ́tà kí tètè fa Malik létí o, abẹ́tà, because next time tó bá bá mi try ẹ̀.
Ó ti tó, ti tó. Ṣé kò sọ pé Malik ras, ṣé wọn náà ras ni? Òun náà ń ṣe bí ẹni tó ras.
Ṣé o mọ̀ pé ìgbà tá admission yìí ti tó ti wọlé ṣá, mi really enjoy ẹ̀ mọ́? Kí ló ń ṣẹlẹ̀?
Baby, kí ni mo ṣe now? Try to understand me. We have to explain everything fún ẹ.
Ti fẹ́ máa yọ àbí? You know I love you. Eh? Ó wá fẹ́ máa, ó ti ń rí feelings mi fún ẹ.
Baby mi, just take everything easy. Ó mọ̀, mo ti sọ fún ẹ pé mo ṣe exam mi lọ́wọ́. Mẹ́ẹ̀ ti parí ẹ̀, don't worry. Mo á spend one week nílẹ̀, màá fi ṣe surprise party fún ẹ.
Sórí pé bàbá wèrè ni wọ́n, sórí pé bàbá wèrè ni ẹ. Wá, kí ló ń wọrí? Èmi ń pè wọ́n, wọ́n sọ fún mi kó o sí ara dàbí. Èmi ń pè òkú ikọ́ mi sórí bíbá ló wà tó ń bá yọ sọ̀rọ̀. Ah, orí àtó pé wá àbí? Orí àtó pé. Kí ló ṣe ń bíbà?
My God, tútù bolo tí mo rà sí i, bolo tí mo mọ̀ ta.
Baby, try to understand me. Mi mọ guy rí now. Ṣé mo mọ ẹ rí ni?
Ìwọ ò mẹ́mí rí àbí?
Mi ò mọ ẹ rí, mi ò mọ rí, my dear.
Èmi ni wọ́n pè ní
Kí ni mo gbélé?
My dear, aládùúgbò yìí, mi ò mọ rí.
Wá demand, wá jẹ́ sàn kọ́kọ́ fún ẹ. Wá, ó dà pé ò dáyọ̀ màá bí. Tí ó rẹ́ níwèé tó bá ti kọjá, tó bá kọjá ní yànnà pàjá, wọn á bẹ wí. Tó bá kọjá lóṣòdì, àwọn tèmi máa gba ẹ wí. Tó bá wá gbẹgbẹ́dá kọjá, wọn á bẹ wí. Tó bá gba ìjù, ah, Moscow wà ń bẹ, ọmọ onílẹ̀ ní ìjù, èèyàn Bíọ́lá lọ́wọ́. Ìwọ báwo? Èèyàn dẹ́kun náà ni ògbógbò àwọn yẹn. Èmi yà wèrè àbí? Ó dà pé ẹ̀ mọ́ bó ṣe ń lọ àbí? Kí ló fẹ́? Ikú máa pààyà yín. Ẹ má rọrí mọ́ wọn, máa dì pẹ̀lú yín. Ẹ gbà.
Ẹ lè máa.
Ó jàre.
Ẹ rọra ma. Ṣé kò sí tí a fi rí yín o, ìyá wa?
Ẹ ṣe, Ọlọ́run á máa bá yín ṣiṣẹ́ náà.
Àmín.
Ọ̀rẹ́ mi yìí ni ó ní ìṣòro kékeré lórí ọmọ. Bẹ́ẹ̀dẹ̀ ṣe rí yìí, láti kékeré la ti ń bá ọ̀rẹ́ wa bọ̀. Mo sì wò ó wípé nǹkan tó bá dé bá ọ̀rẹ́ mi, ó dé bá èmi náà. Àti pé ọ̀rọ̀ orí ọmọ lórí ọmọ yẹn gan, ó ti wá fẹ́ di àìsàn sóhun gan fúnra rẹ̀ lára. Ìdí nìyẹn tí mo fi wá mú wá sí ṣọ́ọ̀ṣì wípé kó wá gbàdúrà, torí pé mo ní ìgbàgbọ́ pé kò sí ní tí Ọlọ́run lè ṣe.
Gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi ṣe sọ, mùsùlùmí òdodo gan ni mí, ṣùgbọ́n mo gbìyànjú gẹ́gẹ́ bí abiyamọ. Èmi náà kì í ṣe pé mo jókòó. Lọ̀rẹ́ mi fi wá sọ fún mi wípé kí n tún jẹ́ ká tún wá sí ṣọ́ọ̀ṣì àwọn. Ẹ jọ̀ọ́, ọmọ mi kan ló ń fún mi ní wàhálà, Màlíkì lórúkọ ẹ̀. Wàhálà tó ń fún mi pọ̀ débi wípé kí n má fẹ́nu mi sọ wípé ó fẹ́ ya ọmọ dáadáa ni. Ẹ jọ̀ọ́, wàhálà yìí pọ̀ jẹ̀mí mi lọ. Ìyẹn lèmi náà wá pọkàn pọ̀ nígbà tó ń sọ wípé kí n tó wá síbí. Mò ń gbàdúrà náà o, mi ò lè má fi ọ̀rọ̀ ẹ̀ sínú wákàtí 5 mi lójúmọ́, ṣùgbọ́n àdúrà lóòótọ́ kì í pọ̀ jù. Ìyẹn ló gbé mi náà wá síbí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ gbà mí o. Mo fẹ́ kẹ́ ràn mí lọ́wọ́ ni o. Ẹ bá mi pe Ọlọ́run bí tọ́lọ́run ti ń jẹ́.
Kó jọ kó dá mi lóhùn lórí Malik.
Àti mùsùlùmí àti gbàgbọ́, Ọlọ́run ọba kan náà òun la jọ ń pè. Ṣẹ̀dẹ̀rí lórí ti ọmọ yín yẹn, Ọlọ́run nìkan òun ló máa ń gba èèyàn nígbà ṣòro àti nígbà ìpọ́njú. Ẹ dìde, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá ṣàánú wa o, àjàgà ìwúwo mélèrú, ṣàánú mi o, kèṣù má jẹ wá níyà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Bàbá wa àti Ọlọ́run wa, adúpẹ́dúpẹ́, àyìn yín lógo, àyìn yín lógo nítorí oore ńlá ńlá yín lórí wa. Bàbá wa gbọ́ pẹ́ wa, ẹlẹ́rù ni wá gba ìyìn wa ní orí ìdílé ìyá wa. Bàbá gbọ́ àdúrà wọn lórí ọmọ wọn, ṣàánú fún wọn. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jókòó. Ṣẹ́rí, nǹkan kékeré ni a máa ṣe. Kò sí bí ìṣòro náà ó ṣe le tó ní ilé ayé. Jésù Kristi á sọ di pẹ̀tẹ́lẹ̀. Ṣẹ́rí àtẹ̀yìn àtọmọ yín, ẹ máa ní àwẹ̀ ọjọ́ 3. Ní ìjọ́ kẹta tí ẹ bá ń parí àwẹ̀ yìí, ẹ máa ní láti wá rí mi, torí pé màá ti ṣe àwọn ètò kan lẹ̀ fún yín. Àmọ́ ẹ rí dájú wípé ọmọ yín ó gba àwẹ̀ yìí.
Màá rí kó gbà. Àmọ́ ẹ jọ̀ọ́, gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé mùsùlùmí ni mí, ṣé mo lè gba àwẹ̀ yẹn nílànà ti mùsùlùmí wa?
Bí mo ṣe sọ ṣáájú tẹ́lẹ̀, àti mùsùlùmí àti gbàgbọ́, ìkan náà ni wá. Ọlọ́run ọba kan náà.
Ènìyàn ṣe bá ó láyé ṣòro. Àfọwọ́fà.
Onílé onílé pọ́ńpù.
Pàṣẹ fúnra, pàṣẹ jásúná, ajá fúnra, ajá jìn.
Málíkì ọ̀rọ̀ rẹ o, à ń jẹ̀kuru kọ́tọ́ bẹ́ẹ̀ ní gbọ́wọ́ rẹ̀ náà wá. Málíkì,
Ẹjọ ẹjọ, kí ló ṣe? Ẹjọ tó lọ, kí ló ṣẹlẹ̀? Ẹjọ, ọmọ mi ni, èmi mo ní ọmọ bíbí inú mi ni. Ẹjọ, kí ló ṣe? Kí ló ṣe?
Nígbà tí ẹ̀wọ̀n àtàwọn ọ̀rẹ́ ìtọ́jọ́ ń ta tẹ́tẹ́ tí o tún ṣe pọ́rọ̀ èní nìyẹn o, ọ̀rọ̀ tó ti pẹ́ o ṣe wá lọbẹ̀ lẹ́nu wá lọ gún wọn. Ẹ wé ṣe ìyẹn ta tẹ́tẹ́ gan ẹ̀sùn ni, o tún wá gún ọmọlàkejì ẹ pẹ̀lú gò, ẹ̀wọ̀n ni. Èmi wà lẹ́jọ́ bá yín sọ bí ẹ bá wọn pẹ́ fẹ́ sọ ẹni torí pé tó bá bí wọn ràn ní pọ̀n ẹ bá wọn station wa.
Malik, ikú máa pààyà ẹ.
Jọ má jẹ́ kíkú pààyẹ́ ìwọ pàpọ̀ ní kú fáwọn òbí ẹ̀, mo fọlọ́run bẹ̀ wò má tẹ̀kẹ́ má gbé ẹ lọ sí hospital torí Ọlọ́run. Ẹ jọ.
Two fight ni wọ́n lè mú mi lọ wàhálà.
Onílé fọ́ọ̀mù sáńtìyà.
Onílé fọ́ǹbù ó máa wá, ó ti yẹ yẹn yín gan lọ lálẹ́ jù.
Onílé fọ́ọ̀mù fọ́ọ̀mù. Ọlọ́pàá.
Alimat, ìwọ ni gbogbo àtẹ́wọ́ gan. Ah, Mariam kan. Ṣé tó bá lè sọ̀rọ̀ o tún lè fọwọ́ ju ibi tó wà ní? Ara ń kan mí, má jẹ́ nǹkan ra mẹ́ o.
Tẹ́wọ́ gbà mí ni, tẹ́wọ́ gbàdúrà mi Ọlọ́run. Nǹkan tí mo fẹ́ ní dáadáa Olúwa ṣe fún mi. Ìwọ Ọlọ́run, inú ilé yìí ó ti ń dùn, ẹni tó máa bàjẹ́ má jẹ́ kó dé inú ilé wa. Olúwa bá mi ṣàánú Àlàjì, bá mi ṣàánú Àlàjà Ọlọ́run. Ìwọ Ọlọ́run, àtèmi, àtẹ̀gbọ́n mi, àtàbúrò mi, Olúwa ti dáadáa Ọlọ́run. Fi wọ́n ṣe àríwí fún wa nínú ẹbí Ọlọ́run. Olórí ni wọ́n, má jẹ́ kó ṣe gbẹ̀yìn Ọlọ́run. Olórí ni wọ́n Ọlọ́run, má jẹ́ kó ṣe gbẹ̀yìn Ọlọ́run. Malik, ẹ̀gbọ́n mi Abdulmalik, ìwọ Ọlọ́run bá mi dúró tì wọ́n. Olúwa bá mi ṣàánú wọn. Olórí ni wọ́n Ọlọ́run, má fi wọ́n ṣe ẹnìkẹyìn Ọlọ́run. Gbogbo dáadáa yìí Olúwa ṣe fún wọn. Gbogbo ìpàlẹ̀ burúkú, ìwà jàgídíjàgan.
Ní ibo tó dàbà yìí.
Ọ̀gbẹ́ni wá sí géètì fún mi jàre.
Ẹ aláàsì má yẹ pàjá ni àṣàṣọ yẹn mọ́lẹ̀ àníbo ló dà síbi very simple question ẹ lè dà.
Òun sílẹ̀ sílẹ̀ sílẹ̀, fi gbogbo yẹn lẹ̀. Wò, ara ń kọ́ mi ju gbogbo nǹkan tó ń sọ yẹn lọ. Yóò ti yẹ tálájà bá béèrè mi, má jẹ́ kó mọ̀ pé mo ti jáde o, torí gbogbo nǹkan tó ń ṣe inú ilé kò tiẹ̀ bá mi lára mu rárá, ó ti yé.
Tí wọ́n sọ pé ilé torí yín gangan ní ilé ti kan bóbó, kí ló dé, kí ló fà?
Ilé lè kan fún gbogbo yín, kò lè kán fèmí àsọmọ gbòòrò.
Kò lè kan fáwa náà lágbá Ọlọ́run.
Ìrè mo sẹ́rù pé ó ti géètì tẹ́lẹ̀ ni.
Èmi ò tiẹ̀ sí. Kò lè kan fáwa náà. Olórí burúkú láti pé Jésù ní àwa àgbà ìgbà gbogbo ẹ gbogbo tán ló lé láti àtàbí àti sálàmà sálàmà. Olórí burúkú ọmọ máa ń nabọ́ yìí o, tí wọ́n gbà mí láyé o, torí ibi nǹkan burú fúnra mi already. I'm security officer of this ìgbólé.
Ẹ fún wa pure water o.
Yes, à ń bọ̀.
Irú ẹran wa lélẹ̀.
Sisi mi, jẹ́ sáré fún mi ní rice 120 120.
Bẹ́ẹ̀ lè bí ṣe ń pa yín ni.
Ọ kò lè yé wọ, ta rice tó fẹ́ ta.
Fùfú ẹ̀dọ̀ wà, ṣàkí wà, ẹyin wà o.
Òjò yára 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 náà. Ọmọ rice kéré náà.
Ẹ má. Pure water wà, mineral wà, irú èwo lẹ wá?
Ẹ ó mọ nǹkan, ta ó ní ₦40 sínú abọ́ kan sí, wàá wá fi pọ̀nmọ́ méjì, ẹran méjì sí.
Ó ga ọ. Ẹ tí jẹun láti jẹta ni.
Ẹ fún wa pure water o.
I like girls, girls. Me, I like girls, girls. Me, I like girls, girls.
My customer, tó bá wá lọ́la, màá ṣe é dáadáa, máa gbogbo eré ni màá bẹ́ẹ̀ ṣe.
Wọ́n bá yé mi jẹ́ nìyẹn. Wọ́n bá mi jẹ́ nìyẹn gan-an, in fact, mo mọ̀ kó tó máa fèsì máa lè jẹ́ tó máa lọ.
Okay now.
Máa ọlọ́jọ́ ni ẹ o, yóò tó wá sí máa sọ́dọ̀ mi, máa wọ̀ ọ̀rẹ́ àti wàá lórúkọ ẹ̀ ń bọ̀ àbá mi nígbà.
Ọ̀gbẹ́ni ṣeré lọ, ó dàbọ̀, wọ́n ló mọ̀. Wà á máa ṣe dáadáa.
Sọ́dọ̀ mi ó yà.
Ṣe pápá torí mo gbọ́dọ̀ lọ síbẹ̀.
Báwo ṣe wà pa?
Ẹ Bùrọ̀dá Malik, mo kàn ní kí wọ́n sọ fún yín ni. Alájà pè mí sí wọn ní kí wọ́n bá wọn ṣù pé àwọn nǹkan tá a ní ìdílé àti nǹkan tá a máa ṣe lẹ́yìn pé kí wọ́n gbọ́ kí wọ́n lọ rà. Bẹ́ẹ̀ náà ṣe mọ̀ wípé àwẹ̀ tá à ń gbà èyí ló parí. Àdé láti jẹ nǹkan tó yẹ pé tá a bá jẹ́ tí wa máa fi dùn. Nǹkan ni wọ́n sọ fún yín ni o.
Tiẹ̀ dábẹ́ torí àwọn yẹn gùn mí gan, but a ní choice, a ní láti gbà ní. Ìṣẹ́jú ìṣẹ́jú lèmi gan wago. Wá bá mi sọ fún mọ́mi ní kí wọ́n ra nǹkan tèmi máa ń jẹun, inú ẹran, bọ̀kọ̀tọ̀, panla àti ṣàkì lóríṣiríṣi. Torí ọmọ bá ṣe gbàgbẹ́ tán ń sìn, ó yẹ ká lè jẹ nǹkan gidi, ká lè gbogbo nǹkan tá a ti lose ká gain ẹ̀. Tá a bá máa da mílò pọ̀ mọ́ mílò gbogbo ẹ̀ mọ́ra wọn méèkì, ẹ̀hẹ́ ẹ̀kẹ́ máa jáde.
Ṣé gbogbo nǹkan tẹ́ ń kà sílẹ̀ yìí náà èyí ní ilẹ̀ fẹ́ jẹ?
Ìgbà mélòó tá a bá ti da gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn, àtóbi wá padà ni.
Kò burú, ẹ ṣáà ṣe sùúrù. Èmi tí fẹ́ máa lọ nìyẹn o. Ẹ jọ̀ọ́, Zainab máa wò mí, ẹ sọ fún pé mi sí nílé.
All right, all right. Take care. Aliko. Yìí ni ìyẹn gbọ́dọ̀ máa dọ́ta rẹ̀ nà. Wá. Èwo ni wèrè náà? Ó rí pé mo fẹ́ jáde lọ ti géètì mọ́ mi. Wá bíbà.
Kí ló dé?
Ó fẹ́ èmi lọ ti géètì mọ́.
Èmi kò mú. Kí ló dé?
Ó yàtọ̀ sí mi àbí.
Mo fẹ́ bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ ni.
Alájà ló fún entrance ní abálájì.
Ẹ má gbàdá ọ̀rọ̀ tèmi, ẹ má gbàdá ọ̀rọ̀ tèmi. Torí àwọn náà burú ó lè fẹ́ sàtọ́ rẹ̀.
Tó bá sámi tí ò bá rán mi.
Wo ẹ dákun jàre ẹ̀yin yẹn gidi. Ẹ wò òní ni last day àwẹ̀ tó fẹ́ gbà. Àjọ ń gbà nílé náà ni. Wọ́n sì ní kò gbọ́dọ̀ bọ́ta kó nulẹ̀ yìí. Ẹ dákun ní lọ́sìn. So níbo mo wá gbà jẹ̀bi báyìí?
Máa ní sùúrù Malik, máa ní sùúrù. At least ó yẹ kó mọ bó ṣe máa present ọ̀rọ̀ fún ẹni. Ẹ wo, ẹ má bínú jàre.
Ẹ ṣe yìí.
Ṣé àwọn aláàjì náà ní kẹ́ má jẹ́ kó jáde?
Kò lè jáde o. Àjọ ń gbàwẹ̀ ni òní ẹ̀ ní last day.
Ẹ ọ̀nkú, ẹ jọ̀ọ́, Ọlọ́run lẹ́dùn àrè ń gbọ́, a lọ síbi tó jìnnà, a kò fẹ́ yọjú wo ẹnìkan bẹ́ẹ̀ ni, à ń bọ̀ lé padà sí i.
Ẹ̀yẹ kó ẹ̀yẹ dó kóhun dún kẹ́yìn lọ.
Ẹ mo get yín, ṣe understand, kò ní dáa kí wọ́n gbàjẹ́ lẹ́nu ẹ̀yìn náà. Nǹkan tí yóò máa ṣẹlẹ̀ ní pé ṣe níbi tá à ń lọ ẹ̀ kò jìn. Bí 5 minutes ó máa padà dé sí business kan la fẹ́ sáré discuss, ó dẹ̀ máa rówó gbà bẹ́ẹ̀ tó lè kàn sẹ́yìn gan lára.
Ẹ tó yọ ọdún mẹ́ta yìí tó ọdún láti lẹ̀ yìí. Ẹ̀yin lè ṣe yẹn ti àjọ gbàwẹ̀ ní sèmi ní sínú.
Ó ti tó ẹ máa bá ẹ̀ ṣe jáde. Eléyìí di nǹkan mú Babátúndé kò ní pẹ́ dé nà.
Malik Malik.
Ẹ̀gúnṣe tó fẹ́ gbà náà ṣáà nìyẹn.
Ẹ máa lọ báyìí. Malik Malik.
Kò ní pẹ́ dé ṣe gbọ́.
Ẹ kò ní pẹ́. Irúmọlẹ̀ ilẹ̀ orí ẹni ẹwà mẹ́ adarí ẹsìn wo.
Olórí gbogbo.
Tẹ̀bí ẹ máa dé báyìí.
Èmi mo dẹ̀ mọ́ bí mo ṣe mú wèrè.
Ẹ ó lè ṣe ó lè ó lè burúkú Malik.
Ẹ ra pásítọ̀, ẹ ra sà, ẹ sà, ẹ sà.
Ẹ̀rọ amọ́ mi wá. Yes ma. Ẹ̀dẹ̀ kó òǹgbẹ náà.
Àwa nìyẹn sà.
Ṣé ó dá yín lójú wípé ọmọ yín ó gba àwẹ̀ yẹn?
Ó gbà á, kódà gbogbo ilé ló bá gbà. Òun àtàwọn àbúrò ẹ̀ wọ́n jọ gbà á ni. Gbogbo wa la gbà á pọ̀. Bí iṣẹ́ bá yín sọ̀rọ̀ ya àyè tí ì ṣìnú.
Ẹ gba òróró yìí, ọmọ yín ló ní kó tó jáde ní àárọ̀ tó bá ti wẹ̀ tán, á fi pa ọwọ́, á dẹ̀ fi pa orí ẹ̀. Ẹ gbà. Omi yìí, ó máa kan sínú omi tó bá fẹ́ fi wẹ̀ kó tó wẹ̀. Ẹ gbà.
Yes ma.
Ẹ ṣé sà.
Ó dàbọ̀.
Bó bá dẹ̀ ṣe jẹ́ àtúnkàn sí Ẹ ṣé sà.
Àtúmọ̀ rí yín ma. Ó dàbọ̀. Jésù wà pẹ̀lú yín.
Lọ́ra darí owó wọn kárí ọtí kiri ìgbélé ayé. Ní àwọn obìnrin báyìí. Ẹ ẹ lẹ́ mọ́ jáde. Wọ́n já wọn lè tàbí bí ẹran ni. Èébì ni gbòòlà ẹ gbóòórùn. Kí n tẹ wọ́n lẹ́ẹ̀ka kí n wọ́ wò yàrá lọ.
Malik. Malik. Lédi tó jẹ́ wípé àwẹ̀ tó gbà èdè ló yẹ kó gba ìparí ẹ̀, ó dẹ̀ yọ bọ́tà, ó tún lọ mu ọtí. Malik, kí ló dé? Malik, ṣó fẹ́ pa mí ni? Kó o dẹ̀ tiẹ̀ ṣàánú mi, kí wọn náà tiẹ̀ yí padà. Agbẹ́rù mọ́ni ẹ lọ́wọ́ ikú oníwọ̀n jẹ́ kó lọ sákìtàn lọ́jẹ̀. Kí ló dé? Ṣó fẹ́ dẹ́bi mi légbodò ni?
Ẹ wò, mo mọ nǹkan tí mò ń ṣe nà.
Ọlọ́run o.
Kí n fi wọ́n lẹ́bi àbí kí wọ́n wọlé?
Máa lọ.
Kí tó máa lọ.
Mami. Mo fẹ́ sùn.
Allahu Akbar. Ó dẹ̀ ṣíjú àánú wò mí. Bá mi yí ọmọ yìí padà. Bá mi yí Malik padà. Ibi tí ò yẹ kí tojúbọ̀, mo tojúbọ̀ nítorí Malik. Ọlọ́run, ké pè ẹ́. Mo pè ẹ́ lọ́sàn-án, mo pè ẹ́ lóru. Mi ò ní kọ̀kọ̀ tí mo ṣe tó kọjá àwọn náà tí mo fi mo lè pè ẹ́. Ah!
Má para ẹ, ọmọ má pa mí, má para ẹ, ọmọ má pa mí, àdìpara ẹ, ìwà ìpàlẹ̀.
Allahu Akbar. Ee mama, sẹ́rí ètò à ń bẹ̀ ni wípé nípa àgbìyànjú tá a ṣe lórí ọ̀rọ̀ Máàlìkì, lórí istikhara tá à ń ṣe, gbogbo tí istikhara náà mú jáde fún wa, Allahu Akbar. Bí àwọn kan bá bá yín àbẹ bá gbọ̀n kankan pé ẹnìkan báyìí ní í ṣe, màmí wọ́n ń tàn yín ni o, ẹnìkan kò ṣe o, wàláhì àdìmí nínú téèyàn pé èèyàn ń bọ̀ wá ṣe láyé nígbà tá a di wọ́tà ń bọ̀ kọ́bídé káfí tífúlì ìndà wìlàdẹ́tì, ọmọ tá a máa bí tí máa diwọ́ báyìí, gbogbo ń ta kó bẹ̀ pa ń bọ̀ wá ṣe, bí ọba tí ì ṣe kò ní gbádùn tí ó fi kú ń bẹ̀. Ara èyí tó ń wá ṣe lèyí tí ń ṣe òun. Àmì ìtọ́ wa jẹ́ ọ́ yá jù màmá ni wípé àwọn àkókò tí wọ́n ń hùwà páǹlẹ̀ yìí fún yín tí ń ṣe nǹkan kan tí ń dùn ẹ̀mí yín, bóyá ẹ̀yin ni, bóyá bàbá ni, ẹ ti fi ìbínú sọ̀rọ̀, ìbínú tẹ́ ẹ fi sọ̀rọ̀ sí iná ló jẹ́ ká máa rí bá a ti ń rí lórí rẹ̀ yìí. Àmì ìtọ́ jájú ni wípé àdúrà láṣẹ.
Ẹ̀gbọ́n, àdúrà tá a ṣe yìí. Ìyá wa, ẹ̀yin lẹ́wàá mú ọjọ́ tí a ṣàdúrà náà, bóyá ọjọ́ Jímọ̀ ni o àbíjọ́ Àlàmísì.
Àfa, kí ni iṣẹ́ tí mò ń ṣe? Gbogbo ọjọ́ tẹ bá ti ló yá, ó yá mi ni.
Tí a gbé ká gbé àdúrà kalẹ̀ níjọ́ Jímọ̀.
Ọjọ́ òun náà da ọjọ́ ńlá nù.
Ṣùgbọ́n gbogbo ẹbí inú ilé yìí pátápátá ló gbọ́dọ̀ péjú pésẹ̀ síbi ètò àdúrà náà.
Àmọ́ ọmọ mi kan wà ní school, kò sí nílé o, wọ́n dẹ̀ ń ṣe exam lọ.
Ọmọ yín tó wà níléèwé, pẹ̀lú ògo Ọlọ́run àtàtìlẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, tá a bá ti ń ṣàdúrà ń bí, yóò máa lọ bá lọ́hùn. Ṣùgbọ́n èyí tó ṣe pàtàkì jù ó ní pé kí àfáà Màlíkì kán wà pẹ̀lú wa níjọ́ tá a bá gbé tó àdúrà yìí kalẹ̀.
Kò síṣẹ́ tó ń ṣe, òun ò níbì kankan tó ń lọ, á wà nílé.
Àmọ́ gbọ́dọ̀ wà ń bẹ̀, gbogbo bí ọba wù kọ́ lọ, ẹ dákun, ẹ yí orí ẹ rí pọ́ wà ń bẹ̀ o, torí bàbá débi tá à ń lo màmá àyè dúró o. Ìyìn torí ìdí eléyìí ni wípé Ọlọ́run ó kún wa lọ́wọ́.
Bismillahir Rahmanir Rahim. Rabbana atina.
Tí ó bá sí pé orí burúkú tí wọ́n ń ṣe, orí burúkú gbà ní ẹ́.
Wọ́n ní ìwọ náà ń rí nílé igbó, ìwọ ló ń lọ kúbẹ, ló ń lọ ṣe. Tó di pé o wá ní àwọn òbí ẹ lára débi kí wọ́n wá pè irú àwa yìí, wọ́n pè wá síbí. Wá, ǹjọ́ ọmọ bí mi ṣe jẹ́ sí màmá ẹ?
Ẹ sà, ẹ kò dẹ̀ wá rí bí ẹ ṣe ń.
Wo pé gbogbo ẹnu ẹ sọ̀hún. Wo, kò ń ṣẹjọ́ Malik o, ẹjọ́ brọ́dà mi àti ìyá Malik ni. Àti ò bá jẹ́ bẹ́ẹ̀, mo ti sọ fún wọn nígbà tó wà kékeré, mo ní kó mọ wá gbé lọ́dọ̀ mi, èmi nìkan ní ọkùnrin, òun nìkan lọ́kùnrin, òun nìkan lọ́kùnrin, ń ló fà á. Bẹ́lẹ̀ ṣe wáyé tí bá mú tí bá du ẹ̀ fún 3 months, àmọ́ tí bá gbá mú gbígbà tí ológbò bá mú eku, bẹ́ẹ̀ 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 ni ṣe máa mú.
Ẹ wá ìfìyẹn lẹ̀, ṣé ọmọ kékeré lẹ̀ ń pè mí ni?
Èmi ló bá sọ̀rọ̀ báyẹn. Èmi ọmọ ọ̀pọ̀ ìyàwó ẹ̀ ṣá. Ọjọ́ yẹn tó bá sọ̀rọ̀, ó sójà sójà ni ẹ tó bá sọ̀rọ̀.
Ẹ wò máa bá yín jà.
Malik. Malik. Malik abọ́yàwèrè èmi ló di ló wọ́kọ̀ èmi tí máa gbá ẹmú wọ lọ́bìnrin mi gbọ́dọ̀ tí máa gbá ẹmú wọ́ wá gbà abọ́yàwèrè ni. Àbí màá rí ẹ̀gbin burúkú, àbí màá rí ọmọ òṣì ọmọ àti láyé mi tí máa mú ẹ. Wo ok, máa pàdé gbòòrò, máa pàdé gbòòrò, wàá mọ orí èèyàn tí mo jẹ́, ó já wèrè.
Ẹ wò, ẹ ṣáà má bínú.
Ó ti di igi gbígbẹ bí ẹja gbígbẹ dẹ̀ ni tí wọn ò lè ká mọ́.
No, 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 ẹja gbígbẹ ó ṣe ká a ṣòkè ẹ̀ sómi bí 3 days, àwa ká bó bá ṣe wù wá.
Ẹ tún yẹ Ẹ wò, ẹ ṣáà má bínú torí Ọlọ́run, ẹ má bínú.
Ọwọ́ bàbá ẹ̀ ló wà.
Ẹ gbà wípé àwa la fi ẹ̀gbin yẹn ra yín, kì í ṣe Malik. Ẹ jọ ẹ àbí ohun tó yẹ tá à ń kojú nìyí o, kọ́lọ́n kó ṣàánú wa ni.
Ìran mi kan ò yà pátá báyìí rárá rí. Kò sí kankan náà àbí mi látòkè délẹ̀ pé kan rí ráúráú báyìí, kò sí.
Kí ni ìtumọ̀ yẹn tá a wà ní ẹ ń ṣe ìpátá?
Mi ò mọ̀ o, mi ò mọ̀ o, wọn ni kò yẹrẹ o.
Ta tún ni o?
Ilé.
Ta ni?
Ààrẹ Malik.
Ah, irú mọ́lẹ̀.
Alpha.
Ẹ lẹ́. Ah ah, bóò ni?
Alpha. Alpha, bàbá ń kọ́.
Àwọn sì dé.
Wọ́n sì dé. Ah, that's nice.
Pé wọ́n láti àná.
Ah, ọmọ, àwọn tèmi náà ń ṣe fàájì fún mi. Ọmọ, fàájì yẹn ti pọ̀ jù.
Ẹ kémi náà wọ́n jáde, kémi náà jàyè. Ẹ fà yín kémi náà. Èmi náà fẹ́ dọ́mọ ta.
Ẹ ṣé mi wá lọ́mọ ta yẹn?
Èmi ò sọ bẹ́ẹ̀ o. Kémi náà jágboro ni mo mí ni.
Ìwọ náà sáré jíga kí ni màá ra kó tèmi lọ.
Kémi náà múná. Irú ilé bá kúrò jẹ́ kí wọ́n wá fẹ́ mi bíi ọ̀pẹ́ yìí yẹ̀dí kọ́ńkà gbogbo alẹ́ àfàtọ̀.
Ẹ má wọrí, gbogbo yẹn wàá máa já ẹ sí létà.
Ẹ bá ń kánná sí.
Èrè láì tiẹ̀ fúnra.
Eléwèrè ọmọ tí.
Ah, ọmọ yìí mi, àgbà yìí.
Bọ́dá mi, ẹ tún láyàláyà, ẹ ń fa sìgá wọnú ilé. Ẹ ẹ̀yin ọmọ mùsùlùmí òdodo láì ṣe Ṣàngó.
Ìtumọ̀ gbogbo yẹn, ṣé kí má jayé orí mi ní gbára la búra nà ó dẹ̀ ní mo fa sìgá wọlé. Má jẹ́ ń bá
Ẹ kó èmi gbogbo èèyàn sókè látàárọ̀ nulẹ̀. Ẹ ọkàn mọ́ mi ò balẹ̀. Ẹ wo time tẹ wọlé. Ẹ fi ọkàn anybody balẹ̀ nulẹ̀. Àtàárọ̀ báyìí ni mọ́mì ti ń sunkún tí wọn ò lè jẹun lórí ọ̀rọ̀ yín náà ni.
Mi ì fi yẹn lọ́kàn balẹ̀. Ọmọ, gbàgbé yẹn, má máa sọ yẹn mọ́. Ṣé orí Ọlọ́run tó ń pa mí mọ́ kì í sùn bẹ́ẹ̀ ni kì í tóbi. Gbàgbé yẹn, ó tún wá ní mọ́ sí ò jẹun. Ṣé bí o pa wọ́n ni abẹ́yìn lẹ̀ fún wọn lóúnjẹ? Ọmọ, fi gbogbo yẹn lẹ́jà rẹ̀, ń gbóná wà.
Ó wà nílé.
Wọ́n wà nílé.
Ìwọ lọ, irú wàhálà wo lélẹ̀? Ó tún pa náà sìgá sínú ilé. Bóyá kò dá kí n tètè.
Mami. So òótọ́ lẹ̀ ń sunkún. Wọ́n lẹ̀ tún jẹun. Kí ló wá fa gbogbo yẹn? Kí lẹ̀ ń rò?
Ẹ mọ̀ pé kò séèyàn kan láyé tí ò ní nǹkan tó ń rò bọ́, kò gbọ́dọ̀ pọ̀ jù. Tó bá pọ̀ jù, á tún di nǹkan míì.
Malik, mo gbàdúrà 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 nítorí tiẹ̀. Mo gbàwẹ̀ gbàwẹ̀, mo lọ́gbẹ̀ẹ́nu nítorí tiẹ̀ kò lè jẹ́ ọmọ fún mi. Ṣé èyí tó ń ṣe yìí dáa? Àwọn ẹbí bàbá ẹ̀ wá bẹ́ ẹ wí lórí ohun tó ṣe tí ò bójú mu. Òkú òdo léyìí látànà, ó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀. Ó ní gbogbo ọtí tó rùn lára ẹ̀, ó tún ti mú gbó, ó tún ti mú sìgá. Ṣé ó dáa? Ìwọ tó jákọ̀ọ́ bíbi tó ń ṣẹ̀sìn tó ń ṣẹlẹ́yà báyìí.
Ẹ wò mami, ẹ ti fẹ́ máa ṣẹ̀ mí o. Èmi ò láì gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yẹn. Ṣé gbàgbà àwọn fámìlì bá mi wí, ṣé bọ́yìn báyọ̀ wí nìyẹn? Mo ò láì bọ́yìn sọ̀rọ̀ yẹn nà. Mi ì dẹ̀ fẹ́ kọ́ mi ló jẹ́ ń jáde. Ìgbà tí inú mi rọ́ ń sìn, mo ṣẹ̀ wọlé. Ẹ wò, mi ò láì gbogbo yẹn o. Torí tí inú bá bí mi, mo lè bógó lórí wọn. Ẹ̀dẹ̀ tó ní ẹ̀ẹ́dẹ̀ wà ń complain. Ẹ̀ ṣé ẹ gbọ́ pé mo jalè ni? Olè ló bọ́mọ jẹ́ mi ti ẹ̀ lè jalè láyé mi. Gbogbo nǹkan tí mo ń ṣe action ni nà. Ẹ̀yin ẹ jẹ́ kó ọmọ kankan kó rí yín fín ta, kẹ́ wá pè mí, kẹ́ ẹ bu ara tí máa dá.
Ìwà dáṣọ̀ bolẹ̀. Ṣé wo ló yẹ kó máa dáṣọ̀ bolẹ̀ kó lẹ́nìkan fẹ́ rí wa fí? Bíyàn bá rí mi fi ìwọ ẹ̀dẹ̀ bí òwú wa rí fi, ṣùgbọ́n wọ́n ló ń wọ adójútì ní ọmọ ìwọ tí mo fi ṣàkọ́bí. Kí ló dé? Kí ló dé? Mi bá tèèyàn jẹ́ mi ní kí tèèyàn má dà. Kí ló ṣẹlẹ̀? Màlíkì, Ọlọ́run o, kò burú.
Ẹ wò máa mi, ẹ ti fẹ́ máa ṣẹ̀ mí bẹ́ẹ̀ yín ṣe yẹn o. Ẹ ti fẹ́ máa ṣẹ̀ mí, máa bínú dìde wájú yín o.
Malik Malik. Alfa.
Maliki.
Báwo, kí ló ṣẹlẹ̀? Lórí ọ̀rọ̀ adé tó fi wá ara wo ara ro sí bíbá ẹ̀.
Babs, àtijẹ́ta tí a ti lọ sí club yẹn, wọ́n wá náà ṣe àdúrà kan nílé. Ó dẹ̀ mọ ọ̀rọ̀ popsi tí bá délé nsìn, á máa bèrè à ń bó ló lọ, kíní kan kíní kan. And again, kò tún sówó kankan lọ́wọ́ mi. Èmi tó dẹ̀ ń wé, mo ní ìdówó. Gbogbo bí mo ṣe wà ń bì, ọpọlọ tí máa fi gbowó lọ́wọ́ popsi ni mò ń rò. Bọ̀ bẹ́ẹ̀ ṣe dé nsìn, ó dáa. Bẹ́ẹ̀ ṣe máa assist mi láti sọ ọpọlọ kalẹ̀ tá a ṣe máa rówó gbà lọ́wọ́ popsi.
Ó dẹ̀ ń múra ẹ̀ ń gàn. Ọmọ màmá lọ́n tí nà wọ́n ló ń fọṣẹ́ fúnra ẹ̀ owó sọ́pọ̀ lọ́kalẹ̀. Ọmọ kan kékeré nìyẹn, ó kéré ní nǹkan táwa lè ṣe. Jẹ́ ògbó. Nǹkan tá a máa ṣe rè. Sórí bó ṣe wà yìí, a máa pélé ní sìn. Ṣó ti yé ní pé ọmọ èrè o, àti kidnap ẹ̀ sí bíbá yìí, àgùntàn yìí wà lórí ìṣó o. Ní pé kí ni nǹkan tó máa ṣẹlẹ̀ sí, kí ló máa bá dé o, sódà àwọn kan lè ṣe kí ni tó bá ti ṣàwùsí sáwà, àwa lè máa lè ṣe kí ni, a lè dá padà sí wọn, sódà nǹkan tó bá bá dé a lè jẹ́ ká mọ̀.
Baba, nice idea ni o.
Wàhálà yóò máa jáwó jù torí àwọn gan fẹ́ má rí mi.
Ó dẹ̀ wọ́n pé Aláàjì ó wà lọ́rùn tó bá dẹ̀ ti gbọ́ pé ìwọ wèrè wà ń bèbà yìí o, máa sanwó.
Ẹṣẹ́ ti bẹ̀rẹ̀ náà nìyẹn, kò ṣeé dúró wò mọ́, kí ló tún ṣẹlẹ̀ báyìí. Ọ̀nà fẹ́ dánrú ẹ̀ wò wá, àwọn ṣọ́ nírú ẹ̀ méjì lọ́wọ́ ni.
Hello.
Ṣé alájà Rọ̀fíà nìyẹn ya Malik?
Kí ni?
Mọ́mí lè fẹ́ bá sọ̀rọ̀.
Tani?
Mọ́mí, wọ́n fẹ́ bá yín sí mí. Wọ́n kàn lẹ́yìn náà fẹ́ bá sọ mí mọ́. Bá wọn sọ̀rọ̀.
Hello.
Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ọmọ yóò wà ní àwọn ọmọ wa ní àti bíi ijọ́ bíi 4 sẹ́yìn sìn. Bó dẹ̀ ṣe wà, ó ti ń gbọ́ wa lówó dànù àti ná ọ̀pọ̀lọpọ̀ owó lórí ẹ̀, jíjẹ múmu rọrùn ló ń bá dé. Ṣẹ́rí bó ṣe wà, nǹkan táwọn kọ̀ fẹ́ kó kọ̀ ṣẹlẹ̀ ń sìn ni pé kẹ́kọ̀ọ́ fáwa ní ₦5 million. Ẹ títí ẹ dákẹ́jàre, ẹ kó wèrè, èmi ò fẹ́ wèrè o. Títí ìrọ̀lẹ́ ọ̀la ni táwọn bá ti rí owó ẹ, possibility wà ká pa á dànù ká dẹ̀ fi òkú ẹ̀ ránṣẹ́ sí yín.
Ẹ wo, ẹ jọ, ẹ hold on, wọ́n á bá yín sọ̀rọ̀ nsìn.
Òótọ́ ọ̀rọ̀ ni, kò ṣeré rárá. Ẹ ó yẹ gbé fún, ẹ gbé fún wọn.
Wọ́n ti fẹ́ gbé Fàlájì, wọ́n ti fẹ́ gbé Fàlájì.
Hello. Ẹ̀ka nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ti ṣàlàyé fàlàjà náà ń sìn. Ọmọ yín wà lọ́dọ̀ wa bíbẹ̀ láti bí ijọ́ 4 sẹ́yìn, jíjẹ múmu rọrùn dẹ̀ ló ń bá dé. Nǹkan tẹ́kọ̀ọ́ máa ṣe fáwa nísìn ni pé kọ̀kọ̀ fáwa ní ₦5 million. Ẹ ₦5 million, Ọlọ́run ọba. Ẹ tó bá dàbí rẹ̀, ẹ̀yin náà ẹ̀kọ́ gbọ́, ẹ̀kọ́ yiri ẹ̀wọ̀, ẹ gbọ́ ohun ẹ̀wò kẹ́wo bó ṣe ń lọ.
Aláàjì.
Dákẹ́jàre, èrè ire ire, ó dàbọ̀, ó dàbọ̀, kó má wo èso owó wa.
Aláàjì iṣẹ́ náà ti rí bó ṣe ń lọ. Tó bá ti di ìrọ̀lẹ́ ọ̀la, èmi máa pè yín, máa sọ bí tábìtẹ́ máa ti gbówó yẹn pàdé wa so that kẹ́ pìpì ẹ̀ lẹ̀ tẹ́bà tábà dẹ̀ rówó títí ìrọ̀lẹ́ ọ̀la tó bá máa fi dalẹ́ ọ̀la wa máa pàdánù àdẹ́fòkú ẹ̀ ránṣẹ́ sí ire, ó dàbọ̀.
Ó mọ ọdún ṣẹlẹ̀. Sori bó ṣe pè yẹn, wọn ò ní waste time rárá tí mo pé alájà àwa òye dáadáa fẹ́ràn.
Àwọn kò ní fẹ́ lùsọ olú ọmọ.
Ara tí mo sọ rèé o, ara tí mo sọ lórí ọ̀rọ̀ Malik rèé o, ara tí mo sọ rèé o. Sórí ó ti rìn bẹ̀sẹ̀bẹ̀sẹ̀, wọ́n ti ń bẹ̀ iṣẹ́ báyìí o. Kí ló wá dọ́dọ̀ àwọn kidnappers? Dáhùn.
Ọmọ ta ti wá láti jẹta, ẹ ṣáà mọ̀ pé àwọn láti jẹta ni ẹ nà.
Ọlọ́run ní jẹ́ kí n rí iná kànga. Bẹ́ẹ̀ tán torchlight síbẹ̀ wá pa for the meantime ni. Yes, Ọlọ́run ní jẹ́ rí iná kànga. So máa kó ₦5 million nítorí ọmọ tí ò gbọ́rọ̀, ọmọ alẹ́ tí lápá kan, ọmọ tá a ké fún tí yóò gbọ́. Ẹ bá dùn àlá sílẹ̀ pé ká ṣe bíbá yìí torí tí ẹ̀ náà kọ́ra fẹ́ ṣàdúrà ni tó fò tó jáde tí ò gbàdúrà lórí ara ẹ̀.
Tẹ́ bá nu wá tiẹ̀ di òun wá di òun ẹjọ́ torí Ọlọ́run ẹ ṣàánú.
Èmi ò ná kankan o, kò ń ṣe nǹkan lé sórí bá tí wọ́n máa ná 5 million, 5 million.
Ọmọ ẹ má jẹ́ ń pariwo, ṣé níbi ṣe pé alájà báyìí ètè wọn ń gbọ̀n ní bígbà tó plọ́ọ̀gì ìta mọ́ wọn létè, ṣùgbọ́n alájí ò sọ̀rọ̀ rárá, ó dà pé ẹ̀rù ń bà wọ́n.
Ohun wọn gbọ́dọ̀ gbọ̀n, odidi ọmọ ṣé ó rí sí ni. Ọlọ́run.
Alájà ọmọ sáré wá owó yẹn lọ́nà kọ̀nà torí wọn lè fẹ́ lùzọ ọmọ olú ọmọ ni.
Nǹkan tó kọ̀ máa ṣẹlẹ̀ ń sìn ni pé báyìí máa kó àáké àti jígà àti àdá ká máa kólẹ̀ báyìí máa bẹ́ owó ń sìn ni. Ìwọ ló gangan ló níṣẹ́, ìwọ ló ju sùúrù fáwọn aṣojú understand, but a ti mọ̀ pé 20 ọlá ìpè mi mo tún pè bí 170 1.7 bá dọ́dọ̀ mi bí 130 àdúró mi.
Ọmọ gbàgbé yẹn, àjọ náwó náà ni, kò sí wèrè, kò sí 20 by 30 kankan.
But ṣe bí wọn fẹ́ rí mímí látọ̀ ni, kí ló dé tí wọ́n máa ń wá mi kiri? Ẹ wò, èmi ti wà ń gbòòrò, mo ò lè rí padà lọ́lé yẹn mọ́ torí tí n bá gbégbá mi ì mọ̀ gbé, bí n gbà wò mi ì mọ̀ gbé. Ẹ ó pè mí bí mo ṣe wà ń gbòòrò, ẹ jẹ́ kí n wà ń gbòòrò, mi ì lè lọ́lé yẹn mọ́, mi ì fẹ́ lọ́lé yẹn mọ́ rárá.
Malik, Malik, okun òun rorò káwa rorò sórí ọ̀rọ̀ tó ń sọ yìí ó yé mi, but this woman you are talking about, sórí wọ́n ti wà worried nípa ẹ̀ gan. Jọ torí Ọlọ́run, jọjú sílé jọ.
Máa rò pé ẹ̀yin tí ẹ̀ bá ní ohun irun lórí ọpọlọ yìí máa ń pé ọ̀rọ̀ gidi dè máa ń jáde lẹ́nu yìí. Imagine nǹkan tó ń sọ wípé kí Malik padà sílé lẹ́ni tí a sọ wípé a kidnap kí owó lè jáde, ó wá sọ pé kó máa padà lọ sílé náà. Tó bá padà lọ sílé, báwo ni owó ṣe fẹ́ jáde? Báwo la ṣe fẹ́ rí owó? Lẹ́nu sọ̀rọ̀ pọlọ mẹ́rin ó ní ẹ̀kọ́ àgbékalẹ̀ ọ̀rọ̀ rárá.
Àtìgbà tá a ti pè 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 wọn ò gbowó wá, èmi dẹ̀ lólú ọmọ wọn, ẹ jẹ́ kí n wá gbòòrò kí n wá báyìí.
Ṣé rí ẹ̀yin méjèèjì ni mo understand o, ẹ dẹ̀ ní point, but ẹ jẹ́ ká fẹ̀gbẹ́ kan wò. Nígbà tí alájà wa sọ́dọ̀ wa tán béèrè Malik wa, she's worried. Kí ni ẹ ti wà lára wọn, kò dé ní dáa kí ìyá oníyà lọ wà hypertensive. Ìtẹ̀yìn náà dẹ̀ tún sọ, ẹ̀yin náà ní point, because ẹ̀ tẹ́ ti sọ pé wọ́n kidnap, tó bá kàn déédéé resurface, ó lè lọ yọ̀yàn lẹ́sẹ̀ lẹ́ o. So a gbọ́dọ̀ gbọ́n nínú ká gbọ́n ta. Nǹkan tèmi ò bá suggest sí ni pé ẹ pè wọ́n. Tẹ bá pè wọ́n, tó bá máa gbówó wá, wọ́n á gbówó wá fún yín. Through their attitude gan, ẹ máa mọ̀ bóyá wọ́n máa gbé wá. Tó bá dẹ̀ ní gbé wá, bóyá kóun padà lọ́lé kó lóun escape ni, or what do you think? Because ìwọ ni mo lè rí lè rú ọ̀rọ̀ yìí fún. Tó bá yẹ pé a bá baraka ń bíbà ẹni tá a bá ṣàlàyé fún, òun máa gbé sórí ni.
Ọ̀rọ̀ ló sọ yìí o, ìsìnkọ́ tí mò ń sọ ni èèyàn ní irúnkún lórí ẹ̀ tó mọ́kúrò ọpọlọ jáde.
Ṣèbí fóònù wà lára ẹ̀.
Ó wà lára mi jàre. Hello, ẹ jọ̀ọ́, alájà mọ́mí Malik ni a fẹ́ bá sọ̀rọ̀. Wọ́n ní yé.
Sọ̀rọ̀ náà, kí ló ṣẹlẹ̀?
Wọ́n sọ pé alájà níbi tí wọ́n ti ń wá Malik káàkiri, wọ́n ti ń ṣe wàhálà lórí Malik, wọ́n máa ti ní accident. Bàbá ẹ̀ ti kú báyìí.
Ẹ mọ nǹkan, ẹ jẹ́ kí n délé. Máa rí
Fóònù náà nìyẹn.
Imagine, èmi ni wọ́n ń parọ́ fún pé alájà kú. Mo délé, mo rí pé alájà ò kú. Èmi gan mi ní tẹ́kẹ̀ sí pẹ̀lú wọn. Nǹkan tí màá fojú wọn rí, alájà wọn á gbà.
Alájà àti alájì fúnra wọn, wọ́n ní ahun, wọ́n ní ahun burúkú. Owó tó jẹ́ wípé èmi fúnra mi mo ti ní plans, mo ní plans burúkú fowó náà.
You don't get it. How on earth wá sọ pé ókè ń sìn o kí irú dọ́bẹ̀ kó máa lọ mọ́?
Ẹ wàá mọ̀ nǹkan sí gbogbo ọpọlọ mi tí mo rò bá a ṣe máa rí owó gbà lọ́wọ́ Aláàjì ni. Ṣe rí Aláàjì máa gbowó lọ sí báǹkì ní every last Friday of the month. Mo dẹ̀ mọ bí a ṣe máa rí wọn tá a máa gbowó yẹn tá a dẹ̀ ṣí àyẹ̀ ó pè mí bẹ́ẹ̀.
Ó lè ní, of course. But kò yẹ kó lè tó yìí náà, guys.
Ah ah, no, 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 no. Tábà tiẹ̀ lé, kò yẹ kó le tó yìí. Shut the fuck! Ètò ìṣúná ní problem pẹ̀lú ọ̀bọ yìí ni. Ó kí lórí tó máa ń lò ní. Wà á kọ́ ládùú gbàgà tẹ́gbọ̀n jáde lẹ́nu ẹ̀. Wáyé tó fi àlá ọ̀bọ̀bọ̀ yìí kó sọ̀rọ̀ ẹ̀, kó land lórí ọ̀rọ̀ ẹ̀, kó tó cutting. Ṣé tí mọ̀kọ́ tó fẹ́ sọ ni?
Má ṣe mistake. Ọ̀rọ̀ olè kọ́ lélẹ̀, ẹ̀tọ́ mi ni mo fẹ́ gbà lọ́wọ́ dádì mi. Tèmi àti bá dẹ̀ jọ ṣí owó yẹn, ó pè mí bẹ́ẹ̀. Èmi làró lé wọn náà, ẹ jẹ́ kí n gbẹ̀tọ́ mi kó tó di pé wọ́n kú.
Ẹ jẹ́ ká ní sùúrù díẹ̀ níbi tá a bá dé. Ẹ̀rù gbòmí náà díẹ̀ díẹ̀ o. Lórí owó tó mọ bọ́ ṣe ṣiṣẹ́ ìwọ bó ṣe rán kankan mọ́ kò yí sí i. Lóòótọ́ èmi náà mọ̀ pé ọ̀rọ̀ owó ó kàn pa, kò dẹ̀ sẹ́ni tó lè bowó ṣọ̀tá. In as much tó ṣe wèmí náà kémi náà ní owó yẹn lọ́wọ́, báwo la ṣe lè ṣe? Malik, Malik, èèyàn tiẹ̀ lè mí dáyàdé ni mí, ìwọ dẹ̀ ni máa dúró tì any time. Ìyá ọ̀dẹ̀ gbọ́dọ̀ jẹ́, ṣùgbọ́n tó bá ṣe mọ̀nà tá a ṣe máa rí owó yẹn tí ò ní ní nira nú, tí ò dẹ̀ ní jọ pé bóyá a lọ jalè.
Gbogbo movement wọn ni mo mọ̀ bá a ṣe máa get owó yẹn, ẹ má worry.
Tó bá ti wá jẹ́ bẹ́ẹ̀, kò sí kékeré owó ní junction tàbí jẹ́nsì and láti múlẹ̀ ni kó tó pé I make move lórí nǹkan tá a fẹ́ lọ ṣe. And láti múlẹ̀.
Èmi ọmọ inú ara mi náà, inú ara mi mi ò sọ́kà.
Now, if you are interested láti jọ kájọ lọ ṣe iṣẹ́ náà, òun rè.
Lọ́wọ́ ti múra ẹ̀ lẹ́tẹ̀lẹ̀ òrùka tó gbé ẹ̀ ló ń ṣe ẹ́ sí orí òru ṣe kinní yìí.
Now or you are out of the case.
Ìwọ́dẹ̀ ló máa fẹ́ bùgà tó bá dé mi ò ní máa bá mi o. Torí owó yìí ó ṣoṣù ọ̀.
Akin ní ẹ bá máa ṣe bí ọmọ ẹlẹ.
Yeah.
A ti wà ń bẹ̀.
Ẹ kàn sọ pé ẹ̀ ń bọ̀, ẹ̀ ń bọ̀, ẹ̀ ń bọ̀ náà ní àkúkú rí láti gbà tá a ti wà ń bí. Ó ti fẹ́ sú wa o.
Wọ́n wèrè mi ò láti máa ṣe dúró. Ọkọlà. Owó ọjọ́ yẹn.
Kí ni?
Ó máa Wá, kí ló ṣe?
Kí ni a fẹ́ ṣe? Owó
Wá, èwo ni wèrè?
Wá,
Èwo ni wèrè? Ṣé o tẹ̀sí?
Ẹ gbàjọ́ sí jọ. Ẹ gbàjọ́ sí.
Wá, kí ló ṣe yín?
Kí ni ṣe yín? Kí ló àwọn wèrè, kí ló ṣe yín? Ìbàdàn, Ìbàdàn.
Kí ló ṣe yín?
Ìbàdàn, Ìbàdàn. Èmi ló ti Ìbàdàn. Ìbàdàn.
Kí ló ṣe yín?
Farabalẹ̀ náà, kí ló ṣe yẹ? Ẹ fẹ́ fẹ́ mi jà ní.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá.
Ìbàdàn ní sùúrù.
Ọmọ gbàgbé mi ní wo ṣe fún ẹ o.
Ẹ wá, ẹ wá, ẹ wá, kí ló ṣe yín gangan náà? Ṣé wọ́n máa ń bọ́ ọmọ onílé ńlé wọn kọ́ fún màá nà ọmọ lé ni? Ẹ dá mi lò, ẹ yàn ta bàbá ẹ̀ rẹ̀ tó wá ṣe kí ni ẹ tún lọ kílẹ̀ mọ́. Malik wà ilé ẹ̀ ti gọ̀ẹ́, ó ti ń gàdún ní èlò búrẹ́dì ẹ̀ ti ń yọ bọ́ta, òun ṣì èrè ni. Ìyá tó kilẹ̀ mọ́ ọmọ yẹn tó kilẹ̀ mọ́ sìn, ó sọ ẹ̀dá kilẹ̀. Ṣé torí pé o ti ní Ìbàdàn pé ó kúrú, o dẹ̀ ní pé ó kọlà, obìnrin kò lè ráìdì ẹ̀, àbí ṣé o lè dámú ni, àmì ṣẹ́gbẹ́ ẹ̀ ni?
Èmi àbí Ìbàdàn òkè ti sí mi màá nàwó.
Ẹ ó yà, ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó. Ìbàdàn bọ́ọ̀tà jọ ń lẹ̀.
Ó yá, ó yá, súnmọ́.
Ó yá, ó yá, ó yá, ó yá. Ìbàdàn
Ọmọ ẹni wá ṣiṣẹ́ lè ṣe dáadáa, ó dàgbẹ́ sórí
ṣẹfẹ́ gbọ́, ṣẹfẹ́ gbọ́. Ẹ kí ni kò yẹ yín o? Tẹ bá ní pé ẹ kú fẹ́ bí wọ́n lè kiri, èmi ò rẹ́ gbẹ́ mọ̀ kú fún yẹn o. Jésù ti kú fẹ́ mi, ókè ṣe ti gbọ́.
Ọmọ gbàgbé o, èmi ò kangi mẹ́sẹ̀ o. Ó yẹ ẹ̀sìn egun ló wà ń bẹ̀ o, pẹ̀lẹ́ ẹran máa dó tiẹ̀, mi ò rán ẹ.
Ẹ máa sáré.
Bàtà ló lọ́wọ́ sí
Ẹ máa sáré. Wá wá, ẹ filẹ̀ wá. Àwọn pariwo sẹ́mi sọ fún ti pẹ́. Wọ́n yé wá.
Ọ̀gá ilé ìkótó
Ẹ fi wọ́n lé ẹ. Má bàa wọn pariwo sẹ́, ó ti pẹ́ títí sọ fún yín. Chinese phone ni wọn, ariwo wọn pọ̀ jù.
Ọmọ fi yẹn lẹ̀.
Ẹyẹ sáré bọ̀ ní garu lórí ẹsẹ̀. Ẹ máa sáré kàbàkàbà.
Tó lè sáré àwọn. Bàbá ẹ̀ wá sáré sí ẹ̀. Yá ẹ̀ àbájẹ wá sáré. Bàbá ẹ̀ wá sáré.
Olóṣì ni.
Ẹ kúkọ yẹ olóṣì ni. Ẹ má wọrí. Àti olóṣì àbárù ọgbà. Àwọn olóṣì ni ẹ máa wọlé ìta.
Kò gbọ́dọ̀ lọ́sẹ̀.
Wọ́n máa mú yẹn wọn máa pa.
Abẹ́ ya wèrè, èmi náà fẹ́ máa lẹ̀ mọ́.
Ìbàdàn, Ìbàdàn, ẹ má pariwo fọ́nbù.
Sẹ́mi.
Yẹ o fọ́nbù gan.
Ọ̀yọ́ ilé fọ́nbù.
Sọ pé kí ọmọ alẹ́ báyìí ni mo yé ti Ìbàdàn. Kí ọmọ alẹ́ báyìí mo yé ti Ìbàdàn. Kò sí ọkọ̀ àbí. Ṣé kí pè wọ́n padà wá ni?
Ẹ pè wọ́n wá. Kò ní ẹ padà wọlé kẹ́yìn pè wọ́n wá. Ẹni ẹ̀yìn àwọn ilé ìfẹ́ wò tán ni.
Ìbàdàn.
Ẹ ok. Lọ́jọ́ yẹn nígbà yẹn, à ń tira ìgàn, à ń kọ́ fújì gan.
Adẹ́ǹkọ́ náà ni kò sẹ́ni tó mọ̀ wá. Ọ̀ǹtìgbà tí recognition wá jáde.
Màlíkì ọ̀gbẹ́ni owó dà, ọ̀gbẹ́ni sanwó látẹ̀kọ́, ṣé o fẹ́ kí n gbàgbé owó sí ẹ lọ́wọ́ ni?
Kí ló á pun owó kí lẹ̀ ń béèrè lọ́wọ́ mi?
Ọ̀gbẹ́ni ṣé ò ní sanwó ní sìn?
Owó ọtí ele. Ọ̀rẹ́ mi ló ń ṣe sálímọ́ fọ́tò ẹ̀ lẹ́ sára yìí, èmi ò lè sanwó.
Ṣé mo Ṣadé, mo sọ fún ẹ pé kò má jẹ́ kí n tajà fún Màlíkì o. Kò sẹ́ni tí ọmọ Màlíkì ládùúgbò yìí, mi dẹ̀ fẹ́ wàhálà Màlíkì o. Ìtumọ̀ tó wà ní sanwó ni. Malik, time to down number ló máa ń dé bíbẹ̀ tó máa mú ọjà mi tó dẹ̀ máa kóra ẹ̀ tó máa sá lọ wá bíbẹ̀. Sọ owó mi o, owó ni mo fi ra ọjà sí bíbẹ̀. Ṣé o ti gbọ́? Sọ owó mi báyìí.
Ọtí ele, ọ̀rẹ́ mi màá nì, sálímọ́ ló ń ṣe fọ́tò ẹ̀ ló wà lára ẹ̀.
Ẹ ìyẹn lọ gbọ́dọ̀ sáré mọ́ lọ kó máa lọ kó ní báàgì báàgì, kó máa kó bọ́dù bọ́dù, kó jókòó sí kó máa mú ọjọ́ tèmi náà sọ wá ní kó wá dá mi gbèsè kò jọ o. Sọ owó mi báyìí báyìí báyìí, sọ owó mi o.
Ọmọ ẹ gbàgbé yẹn, sálímọ́ bàbá àbí kò sẹ́ni tí ò mọ̀ ọdún ẹ máa ń jókòó sí àtúnwò àti màṣá. So mi ò lè sanwó eléyìí, kò sẹ́ni rẹ̀ tí n ti máa rí ọtí eléyìí tí máa sanwó. Ẹ gbàgbé wèrè. Ẹ wò, kò ṣe pé kò sówó lọ́wọ́ mi o, owó wà. Ókè ó dáa, mi ò lè sanwó ṣó tán. Wàláì mi ò lè sanwó.
Báwo náà
Kí ni mo ṣe? Kí ni mo ṣe?
Ilẹ̀ ṣe ṣe ń ṣe lè ní.
Ẹ wo ẹ àfà ẹ mọ̀ ni. Ayakumọ̀lá Malik lélẹ́yìí.
Ẹ mú dáadáa, ó lè ní o, ó lè ní.
Bí ṣe máa ṣe nìyẹn, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe.
Ẹ wo gbogbo ẹjẹ ìgbà mi ò kàn mí o, ẹgbẹ́ mi gbowó tèmi lọ́wọ́ ẹ̀.
Àfà ṣẹ́rí ọlá yín làwò mọ́ lára o.
Àbá Ọlọ́run ẹ jẹ́ kí n bá wọn fà. Ládùúgbò mi. Ládùúgbò mi Ọlọ́run.
Kúlù musibati dúnà mọ́tì kálẹ̀ àdẹ́mi.
Alhamdulillah.
Èmi ò tí ì lọ àjì mi gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ
Ọlọ́ àjì láìpẹ́. Bàbá dé láti múra ọlọ́ àjì.
Àjà fúra.
رب قد آتيتني من الملك وعلمتني من تأويل
Ẹ̀kan bọ́ ìsìlẹ̀ báyìí, táìmù lọ. Táìmù lọ.
Allahu Akbar, Allahu Akbar. Ashhadu an la ilaha illallah.
Malik wo sọmẹ tó ń pè
Malik wèrè tó máa ń takú wa ní níta bá fẹ́ gbowó.
Irọ́ ni o. Kí ló ṣe ló ṣe báyìí? Ọmọ àfẹ́ tó ti kú ẹni tó wà láyé. Malik jẹ́ pé olórí burúkú ẹni òfò ẹni àdáni lòun ló máa wà pèrún fẹ́ ẹni ọlọ́ fún ẹni Ọlọ́run.
Malik ni ṣé mo fẹ́ ṣe léyìí mọ̀ ni. Malik ní sẹ́.
Má gbọ́, má gbọ́, sórí ṣé wọn ó dà mí ibẹ̀ jiyàn mọ́ torí lára àwọn tó ṣààbù jù láyé tó máa ríran jù láyé àwọn ọ̀kọ́lá ni o. Ẹ máa ríran gan, èmi lè níbẹ̀ jiyàn torí látòrí pé mi lógo ni torí bó ṣe fọwọ́ sétí tó dàgbọ́n kálílúyà yẹn ni ó jẹ́ kí n fi mọ̀ bí a tó bá káwọ́ lẹ̀ tàn máa mẹ́ni tó jẹ́.
Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ jọ, ṣé ẹ gbọ́ Mọ́líkì kọ́ ní pèrò?
Ìyá Màlíkì wọ́n ti yàtọ̀ gan, kódà gan wọn ní pẹ́ ṣe wòlímọ̀ mọ́.
Tọ́tọ́.
Láìláìláìlá o, jálajàlá ìlú eléyìí wàláì kò ní wọlé kí tó bùsùn.
Àwa kí ni tiẹ̀ ń bẹ̀ wá? Kí ló dé? Sọfẹ́ lọ jọ fẹ́ kọ́ lọ járun ni.
Ẹ̀mí ìlè wọlé mọ̀ para mi ò mọ̀.
Bọ̀ jẹ́ lọ sọ fáwọn èèyàn pé Irun wà wà irun wà.
Pé kí ni? Ẹgbọ́n bá wọlé. Ààrẹ ò mọ ò ní òun. Ẹgbẹ́ àrùn bá mọ̀ kí wọ́n mọ́tà sí. Ìta mọ́tà sí ló máa wọ̀ ìwọ ààrẹ ò mọ́
Ara mi ò gbà ó, mo ṣe máa já máa lọ. Ọlọ́run lè gbà rò.
Kí ló dé?
Màlíkì Màlíkì àìmọye ẹ̀dọ́ tó ti bàtà sá lórí.
Ìgbà yìí ìgbà yìí mọ́ ni ìwọ lè máa bẹ lọ́hùn fún sí kó lọ́ máa yí ẹ padà.
Ẹni tó lọ máa yí mi padà ó dáa.
Ẹ fi tèmi lẹ̀ mi ò ní.
Ẹ yóò ṣe gidi mọ́ wa.
Àfa àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. Àfa Abdul Malik ni. Ṣe rí i pé Ọlọ́run ti ṣe é ta fẹ́ báyìí. Èyí tí mo kàn fẹ́ kí ẹ jẹ́ ká mọ̀ ní wípé kò sí tó kù. Ẹ wàá jẹ́ kí bàbá Aláàjì àtàlájà kí wọ́n mọ̀ wípé ọjọ́ wàlímọ̀ rẹ̀ tá a dá síwájú kò gbọ́dọ̀ yẹ.
Inshallah.
Torí èmi lè má lè bá yín débẹ̀ mọ́. Ẹ sì bá sọ fún ọ pé ó sì ti ṣéǹjì dáadáa. Àbí àbá sọ̀rọ̀ náà kí ló rí sọ̀rọ̀ náà?
Wàláhi tàláhi súnmọ́ billahi, kódà ó change tí ò ṣe kékeré. Afa Malik, wàláhi ó change tí ò ṣe kékeré. Ayakumullah, kódà ń ti ń dá tìláwà ní mọ́sálásí.
Ẹ salamu aleykum afa. Afa mi dáadáa.
Naam, naam, naam.
Ẹ mo dúpẹ́ oore tí ẹ ṣe nínú ayé mi.
Alhamdulillah,
Torí wípé ká kírun ní ìdájí, ká kí lọ́sàn-án, ká kí níyàlẹ́ta, ká tó kí lálẹ́, aṣọ lóore púpọ̀ níwájú Ọlọ́run.
Allahu akbar.
Ẹ Ọlọ́run náà kò ní ṣàì gbàdúrà tí yín náà.
Àmín ya Allah.
Ẹ ṣé, mo dúpẹ́. Ṣé wàá tún rí ẹ wá tún bá mi dúpẹ́ lọ́wọ́ àwọn àfáà mi tí wọ́n dúró tì mí. Ẹ àfáà Sàrùjì, ẹ àfáà bàbá Lukú nílọrin, ẹ àfáà Sádàlà lágòdò, ẹ àti Aláṣẹlà nìbàdàn.
Naam, naam.
Ìkẹ́ àtọ̀là tó pé àlàáfíà lọ́pọ̀lọpọ̀ o. Ìkẹ́ àtọ̀là tó pé àlàáfíà lọ́pọ̀lọpọ̀ o. Kó lọ bá àfáà mi, àfáà oníyàn, àfáà mi dáadáa.
Ẹ wá wo orin ní tó wá kọ ní pé ẹ ìkẹ́ àtọ́là tó pé àlàáfíà lọ́pọ̀lọpọ̀. Ìkẹ́ àtọ́là tó pé àlàáfíà lọ́pọ̀lọpọ̀.
Ìkẹ́ àtọ̀là tó pé àlàáfíà lọ́pọ̀lọpọ̀.
Kó lọ́ bá àfáà mi, àfáà oníyàn, àfáà mi dáadáa. Ṣé mi mọ̀ pé ọkọ̀ ọdún orin kan báyìí pamọ́ fún mi? Ṣé ti rí? Kọ́lọ̀ kọ́ bá mú ọjọ́ náà lọ. Allahumma anta amartana bi du'aika wa wa'adtana bi ijabatika wa qad da'awna kama amartana fa'ajibna kama wa'adtana ya asal jalali wal ikram. Subhana rabbika.
Ìwà ìpáǹle kò dáa rárá. Ìwà ìpáǹle kò dáa rárá. Ìwà ìpáǹle kò tọ́ sọ́mọ gidi. Ìwà ìpáǹle kò tọ́ sọ́mọ gidi. Ọmọ má pa mí, má para ẹ̀. Ọmọ má pa mí, má para ẹ̀. Ọmọ má pa mí, àdìpara ẹ̀. Ìwà ìpáǹle kò dáa rárá. Kábíní kàtúrà ẹni bí ṣóhun níyì ọmọlúwàbí ó bá dákun gbọ́ mi. Ọmọ tí kò lẹ́bi lára ṣe bó ṣoríire. Bàbá rẹ̀ nìkan ni ṣe bóyá ẹ̀ka gbẹ̀kọ́ ni torí ìwúlò ọjọ́ ọ̀la ni fún tèmi tìrẹ. Ọmọ má pa mí bó bá di para ẹ. Ẹ̀fẹ́ ti wọ̀ o, àbùkù wọ̀ ọ́, ó bá dákun gbọ́ mi. Ìwà ìpáǹle kò dáa rárá o. Ìwà ìpáǹle kò dáa rárá. Ìwà ìpáǹle kò dáa rárá. Ìwà ìpáǹle kò tọ́ sọ́mọ gidi. Ìwà ìpáǹle kò tọ́ sọ́mọ gidi. Ọmọ má pa mí, má para ẹ̀. Ọmọ má pa mí, má para ẹ̀. Ọmọ má pa mí, àdìpara ẹ̀. Ìwà ìpáǹle kò dáa rárá. Bàbá rẹ̀ nìkan ni ṣe bóyá ẹ̀ka gbẹ̀kọ́ ni lórí ìwúlò ọjọ́ ọ̀la ni fún tèmi tìrẹ. Ọmọ má pa mí bó bá di para ẹ̀. Ẹ̀fẹ́ ti wọ̀ o, àbùkù wọ̀ ọ́, ó bá dákun gbọ́ mi. Ìwà ìpáǹle kò dáa rárá. Ìwà ìpáǹle kò dáa rárá. Ìwà ìpáǹle kò tọ́ sọ́mọ gidi. Ìwà ìpáǹle kò tọ́ sọ́mọ gidi.
Ara